Ti bẹ̀rẹ̀.
Àfẹ̀dóyà o, àgàdóyà, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ojú ọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà.
Níní ọlá, níní ọlá mi o.
Tún rè ilé ọkọ.
Onípẹ́pẹ́yẹ sọnù now is ó ti complete ẹ̀ ń sìn. Hey, Mama Princess, You have been waiting.
Ìlẹ̀kẹ̀ sọ̀rọ̀. Àtiwájú ló rè lé ọkọ, àtẹ̀yìn ló rè lé ọkọ, àkúnlẹ̀ ló rè lé ọkọ, àdìdè ló rè lé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè lé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè lé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Alága ló rè lé ọkọ.
Òbí sùn, òbí wálẹ̀ ọ́.
Aláfẹ́ ló rè lé ọkọ.
Òbòrè ayọ́nú sókó àgbàtọ̀ dúró, wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, kòkó kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ gbọ́bọ̀ lọ́ má gbàgbé wa, má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló ń jẹ̀nu òkó dídó ṣe kókó, òun ló mú ní rojú rè ọkọ, alátẹ̀dórè ọkọ. Àjídórè ọkọ.
Oh, Táíwò Àtọ̀dá ti wà ń ta. Mo fẹ́ pè tẹ́lẹ̀.
Àdúró dóre lọ́kọ, àjòkó dóre lọ́kọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alátẹ̀dórè lé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè lé ọkọ.
Oníròkun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága ló rè lé ọkọ.
Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́ ló rè lé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, onígbàkà kò ní ilé ọkọ. Òní nìkan gbénú lé bí ẹranko.
Mi tiẹ̀ rí nǹkan.
Ọmọ ìwọ́n nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé Aládó rèlé ọkọ.
Ó rẹ̀lé ọkọ o.
Àmúdó rèlé ọkọ. Àjẹdó rèlé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè lé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè lé ọkọ.
Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè.
Alága ló rè lé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má gbẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ ló rè lé ọkọ.
Àgàdó rèlé ọkọ. Àgàdó rèlé ọkọ. Aláfẹ̀dó rèlé ọkọ.
Ẹ̀yin ọkùnrin tẹ́ sọ pé mo kì í ṣe ṣóò fún yín, ó yá, ẹ bọ́ síbí. Táíwò Àtọ̀dá, ẹ bọ́ síbí. Kókù kóbìnrin tó bẹ̀rẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ kọ́kọ́ súnmọ́ bí.
Ogun lọ gbogbo lọ ò má gbàgbé wa.
Ẹ̀yin ọkùnrin, ẹ bọ́ síbí.
Máma gbogbo rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Aláfẹ́ ló rè lé ọkọ.
Ogun lọ gbogbo lọ má gbàgbé.
Ẹ jẹ́ n play mi. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lẹni pé mi ò kí ń ṣe ṣóò fún yín. Ó yẹ wá sọ àwọn nǹkan tẹ máa ń sọ sí àwọn obìnrin yín létí tẹ bá ń dó wọn. Kóbìnrin tó bẹ̀rẹ̀, èyí tó bá parọ́ nu yín, wọ́n máa já yín.
Tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Nǹkan títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá jókòó níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá.
Lómi dáadáa.
Mo gbọ́ mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́.
Lómi dáadáa.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Ẹ̀yin ọkùnrin, ẹ bọ́ síbí.
Ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Lómi dáadáa.
Àlàní dákun, mò ń bẹ̀.
Lómi dáadáa.
Àkànní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ẹ̀yin ọkùnrin, ẹ bọ́ síbí, ẹ ṣe ẹ bọ́ síbí. Àfọwọ́gbá sí ń ṣe lòun Kó tó kọ́kọ́ kan obìnrin, ọkùnrin ló máa kọ́kọ́ sọ̀rọ̀.
Tún ṣe. Dákun, mo máa ń bẹ̀. Ara mo dákun, mo máa ń bẹ̀.
Táíwò Àtọ̀dá, bá mi pin nọ́mbà mi, +44740481851234. Àṣàkẹ́ Tarímọ̀ láti gbórídé, ẹ káàbọ̀.
Kí ni kí n ṣe o? Ọ̀rẹ́ mú dákun, mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá ṣe mi ló lóko abẹ́rẹ́ ò, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó, jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mi ló lóde lóde ó, jẹ́ kí dá mi
Àdùkẹ́ mi, mò ń bẹ̀rẹ̀. Aláwẹ̀lé mi, mò ń bẹ̀rẹ̀. Níní ọlá mi ò, mò ń bẹ̀rẹ̀. Mo ti ń gbóbò sálẹ̀ pọ̀ ń rọ́kọ́. Mo ti ń gbọ́mú sá lára lọ́kọ́. Bí mo pè lówùúrọ̀ wá nínú rún ẹ́. Bó bá dọ̀sán wa lórí fọ́ ẹ. Bí mo béèrè òbò lálẹ́ wa ló tirẹ̀. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látò? Thank you, Àtọ̀dá. Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta. Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn mukómukó pọ̀, wọn ò lókun ká. Àwẹ̀lé mi, Adéníkẹ́ o, mò ń bẹ̀rẹ̀. Aláṣàkẹ́ mi, mò ń bẹ̀rẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọdé ń ṣe mí o. Àwẹ̀lé mi, mò ń bẹ̀rẹ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí kókó baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o.
Lólòbù abẹ́rẹ́ o. Ẹ̀yin ọkùnrin, kí làwọn òdídùn tí obìnrin máa ń dún ṣe máa ń like ẹ̀? Ẹ̀yin obìnrin, ṣe máa kí làwọn ọkọ yìí máa ń sọ gan-an wọ́n bá ń doyin lọ́wọ́? Báwo lọ ṣe ń request báwọn fẹ́ doyin? Bóyá tó ń jẹ́ kẹ́ máa sá nìyẹn.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí mo nà mú
Lọ́la mú aya rẹ̀ o, lọ́la mú aya rẹ̀ o.
Ẹnu ọkọ ọmọ. Jẹ́ kí ẹnu mi mọ̀. Bó bá ṣe mí ló lọ mú aya rẹ̀ o. Jẹ́ kí ẹnu ọkọ mọ̀.
Aládùúkẹ́ mi, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Alákànní mi, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Alákànní mi ò, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ọláṣẹ́ mi ò, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú mi, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àpèkẹ́ mi, mo máa ń bẹ̀rẹ̀.
Má gbọ́ kó sá mọ́.
Mo ti
Má gbọ́ kó sá mọ́.
Mo ti
Má gbọ́ kó sá mọ́.
Mo ti ń gbóbò sálẹ̀ pọ̀n ro mí. Mo ti ń para mọ́ lára ni mi ó. Àràgbá yamuyamu ọmú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ ló mi ṣe mí. Ah, tèmi tọ́pẹ́ o, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ta ló mọ̀lá o, mò ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ààrẹ mú mi, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ̀pọ̀ níta. Ó yá yege.
Máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Alárẹ̀ mú mi mo máa.
Lómi dáadáa.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe o. Ṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. A máa máa bẹ̀rẹ̀ ètò ìní pẹ̀lú kí n tó lọ sínú ètò tá fẹ́ ṣe lénìí. Ní ta fẹ́ sọ lénìí wípé ẹ̀yin ọkùnrin tẹ́ní mi ò ṣe ṣóò fún yín, ẹ kí lẹ máa ń sọ fáwọn ìyàwó yín gan tẹ́ bá ń dó wọn? Kí ló máa ń jáde lẹ́nu yín sí wọn? Àwọn ọ̀rọ̀ wo? Ṣé àwọn ọ̀rọ̀ tó ń jáde nígbà tẹ́ bá ń dó wọn lọ́wọ́, ṣó máa ń pa òbó wọn ni, àbí àwọn ọ̀rọ̀ yẹn máa ń mú okó já, ó máa ń jẹ́ kí ara wọn máa le láti máa dóko dáadáa? Kí làwọn ọ̀rọ̀ tí àwọn obìnrin expect? Obìnrin ló máa fẹnu sọ fúnra rẹ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n expect láti máa gbọ́ lẹ́nu yín. Ìjẹ́ nǹkan tó expect láti máa gbọ́ lẹ́nu yín ni wọ́n ń gbọ́? Torí ní ọ̀pọ̀lọpọ̀ gbà, mo máa ń blame àwọn obìnrin pé ẹ time tó bá ń dókó lọ máa ń bèrè aṣọ school, time yẹn kìíní kan. Ìjà rí ọkùnrin náà tó yẹ pé time tó yẹ kó máa dóbò lọ́wọ́, nǹkan míì ló ń sọ. Ìjẹ́ tó bá ń dó obìnrin lọ́wọ́, ṣé nǹkan tí obìnrin fẹ́ máa gbọ́ tó mú ara obìnrin jí pépé, ṣóun ló máa ń gbọ́ lẹ́nu ẹ? Tí ò bá wá jẹ́ yẹn, ẹ̀yin obìnrin, kí lẹ máa ń gbọ́ lẹ́nu àwọn ọkùnrin gan? Kí ló wù yín kẹ́ máa gbọ́ tí wọ́n bá ń doyin lọ́wọ́? Wọ́n tiẹ̀ máa ń sọ pé àwọn obìnrin míì máa ń sọ pé ádà ádà. Èwo ló máa ń gbádùn mọ́ ọkùnrin jù? Ṣé ádà ádà ni, àbí dómi kó bòmí dá ṣáká gbá sí, ó yá rọ́ sí, ó yá dà sí? Èwo gan lẹ fẹ́ gan? Ìyẹn number one níbi tá à ń lọ nìyẹn. Dẹ́ mo ní àwọn obìnrin kan tó yẹ pé wọ́n fẹ́ ọkọ ọ̀rẹ́ wọn. Báwo ni wọ́n ṣe gbà á? Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó bá ń ṣe bí a fi ń kọ́gbọ́n ni pé káwọn tí bá dẹ̀ fáwọn èèyàn ní nǹkan, mi ò ever fúnyàn ní owó pé wá wá parọ́ rí. Tó bá sọ̀rọ̀ tán ni mo máa fún ẹ. Ìmí ìgbà sọ pé òun ò fẹ́, òun kò fẹ́ ṣíà ẹ ni. Bẹ́ẹ̀ mo rí nǹkan kan ní orí social media lénìí. Bàbá man tó máa ń ṣe Mount Zion film yẹn, kí lorúkọ bàbá tó máa ń ṣe Mount Zion film yẹn? Man tó máa ń ṣe Mount Zion yẹn, ẹjọ́, ta ló mọ orúkọ wọn? Ègé ó ti sápá mi lórí. Man tó máa ń ṣe Mount Zion film yẹn, ta ló mọ orúkọ wọn tó ṣe àyámàtàǹgà yẹn? Máa yẹn jẹ, tó bá mọ orúkọ wọn, bá mi type ẹ̀. Wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ kan, lady kan wá gbé ọ̀rọ̀ yẹn, ó gbé parí, inú bí gan pé máa yẹn ń preach nígbà kan, ó ń sọ̀rọ̀ pé obìnrin ò gbúdọ̀ ṣe báyìí, obìnrin Mike Bámilóyè, God bless you, obìnrin ò gbúdọ̀ ṣe báyìí, obìnrin ò gbúdọ̀ ṣe báyìí, wípé wáyé tó ṣe jẹ́ pé irú ṣé obìnrin ló wà unfortunate ni wípé ó ṣá lady yẹn ṣá sọ̀rọ̀, inú bí lady yẹn gan. Àǹtí mi, má sọ̀rọ̀. Nǹkan tí irú àwọn èèyàn yẹn bá ń fi ń wàásù, nǹkan ṣe nínú marriage wọn tó pay wọn, tó dẹ̀ work fún wọn ni òun náà máa fi wàásù. Òun ni mo ṣe máa ń sọ fún yín pé nǹkan tó work nílé kan, ó lè má work nínú ẹlòmíì. Irú Mike, bàbá Mike Bámilóyè yẹn, àwọn nǹkan tó ń kọ́ obìnrin, ó láti rí àwọn, ó láti jẹ́ pé àwọn ìwà tíyàwó ẹ̀ ń wù sí, àwọn nǹkan, àwọn quality tíyàwó ẹ̀ ní tí ìrìn àjò marriage wọn fi gùn bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá lè rí pé gbogbo àwọn ọmọ wọn náà ló ń do well, in tó máa sọ nìyẹn. Kò ní kọ́ yín ní nǹkan tí ò yẹ kó kọ́ yín. Àwọn yẹn ò ní follow trend. Trend táwọn yẹn máa follow ní trend tí wọ́n lò nínú ìgbéyàwó wọn pẹ̀lú ìyàwó wọn, táwọn ọmọ náà wọ́n dẹ̀ lò, tó dẹ̀ pay wọn. So in tó dẹ̀ work fáwọn, ó lè má work fẹ́lòmíì. So má yẹn mi fi pé ó jẹ̀bi. Wọ́n wà nínú marriage, wọ́n dẹ̀ ti jẹ years. Ó dàbí màmá Adéjùmọ̀ ń sìn tí wọ́n ṣe bí 37 àbí 40 kíní kan náà ṣe. In tí wọ́n ṣe nínú marriage tí wọ́n tó work pẹ̀lú ọkọ wọn, wọn bá máa gbọ́kọ wọn létí kọ́ máa kúnlẹ̀ fún. In tó ṣe nínú marriage wọn tó work, nǹkan tó máa pass nìyẹn. Ẹ̀kọ́ tó máa fi kọ́ àwọn singles, àwọn tó ṣẹ̀fẹ̀ marry, àwọn tó wà nílé ọkọ nìyẹn. Wọn ò ní lọ mú experience níta kí wọ́n fi kọ́ wọn. In tí wọ́n ṣe bọ́, nǹkan táwọn ṣe tó work, ó lè má work nínú ìgbéyàwó mi. Ẹni tó bá ti nígbéyàwó kan tó ti fail, tó ti wá reevaluate ara ẹ̀, tó ti ríbi tóun ti rí fault, in tó ṣe tó fail tí ò da, òun ló máa sọ fáwọn èèyàn pé má ṣe lè, má ṣe lè, má ṣe lè. Ìgbéyàwó mi tó wá find ara ẹ̀ tó fi ń work, nǹkan tó ń ṣe nínú ẹ̀ náà ló máa fi kọ́ àwọn èèyàn. Kò ní lọ mú ọpọlọ àbí ọgbọ́n láti bòmí láti wá ya. In tó ní kálukú ṣe tó work fún ló máa fi kọ́ àwọn èèyàn. Bọ́ nǹkan tèmi ṣe tó work fún mi, ó lè má work fẹ́lòmíì. Nǹkan tèmi ò ṣe, nǹkan tí mo ṣe tí ò work fún mi, ó lè work fẹ́lòmíì. But nǹkan tó kọ̀ wà tí mo mọ̀ wípé ó ṣe kókó ni wípé
Kò ṣe dandan ni kó marry kó wà nílé ọkọ, ṣùgbọ́n tí ọkọ níní bá jẹ́ dandan fún ẹ, tí Ọlọ́run dẹ̀ ti dá ẹ ní àwọ̀ dúdú, tọ́lọ́run wá dé ẹ sí Áfíríkà, it's either kó abide by the rules tó fi ń fẹ́ ọkọ, àbí kó remain single, kó má fọkọ, àbí kó lọ fẹ́ òyìnbó. Àwọn ò bá pariwo, ẹlòmíì ò bá sunkún dọ̀la lórí social media kó ní wọ́n ti sọ ọkùnrin obìnrin dẹrú láfíríkà, obìnrin ló yẹ kó ṣe bá kó ṣàwo. Bá a ṣe bá lọ́wọ́ àwọn ìyá ìyá wa nìyẹn tí wọ́n fi ṣe tí ayé gúnrégé. Bá a ṣe bá lọ́wọ́ àwọn ìyá ìyá wa nìyẹn tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣàṣeyè, táwọn ọmọ wọn fi lálùbáríkà. Tó o bá wá sọ wípé ìwọ ò fẹ́ ṣe bẹ́ẹ̀, o ò fẹ́ ṣe bẹ́ẹ̀, kó o ṣe bọ́ ṣe ṣe, kó o ṣe marriage ò compulsory. Tó o bá ti lè abide by the rules láti pé bọ̀wọ̀ fún ọkọ, tọ́jú ọkọ, nǹkan tí ò bá yẹ kó fi lọ, má fi lọ. Tó o bá fi àwọn bàbá wa, àwọn bàbá àti ìyá tó bí ẹ̀yin tó wà nínú marriage, wọ́n ṣe oúnjẹ fọ́kọ wọn ò bí ìpọ́nrí aláya wọn rè kán lanu sọ fọ́kọ pé kọ́kọ́ lọ sí kitchen. Ọkọ lè ṣe é fún wọn bínú ẹ bá ṣe dùn sí bọ́, wọn ò ní sọ fún. Tí wọ́n bá wá sọ pé ìyá àti bàbá ẹ ò mọ̀ ṣe mọ́, wípé ọ̀làjú ti dé, ìyá àti bàbá láti tọ́ ọmọ ẹ̀ kò mọ̀ ṣe, kò compulsory kò marry. Má wulẹ̀ marry, má wulẹ̀, kò sẹ́ wọ́n ń force èèyàn sí. Ìṣèdà tó bá dẹ̀ fẹ́ marry, lọ fẹ́ òyìnbó tí ò care, lọ fẹ́ ẹni tó máa lè control, lọ fẹ́ ẹni tó máa lè direct, lọ fẹ́ ẹni tó máa lè jókòó, tó máa cross ẹsẹ̀, tó máa bomi ṣọwọ́, tó máa gbé wá fún ẹ pé kó fi ṣọwọ́. Ayé wà, but kò sí nǹkan méjì ni eléyìí ò yẹ kó fàjà táwọn èèyàn máa wọn tiẹ̀ ní láti máa sọ fóbìnrin pé ẹ láti máa bú ọkùnrin pé you cross your leg. Ẹ kò sí tó kọ anybody. You don't have to be married if you don't want to follow the rules. If you think wípé rules yẹn ó ti pay ọkùnrin jù, remain single, àbí kó lọ fóyìnbó. Ó dẹ̀ lè tún lọ fi owó fọ́kọ, because tó bá lówó lọ́wọ́, o lè fọ́ ọkọ kó sọ́ di gbẹ̀wù dání. Tó bá ti fi pátá gba lórí, o lè mú ọkọ ẹ kó korí ẹ̀ bọ́ ṣọ̀, kó jẹ́ pé ìwọ ló máa ṣọ, òun ló máa ṣọmọ ọ̀dọ̀ fún ẹ. Bọ̀ wípé ẹ sọ wípé ẹ wá rí, àbí àwọn obìnrin kan rí wípé àwọn nǹkan tí wọ́n ti wà nílẹ̀ látètè kọ́ ṣe, ó ti wá di wípé wọ́n ṣáà ti sọ pé bọ́mọ bá lọ́ṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Ẹ̀yin ti láṣọ bí àgbà, ẹ dẹ̀ ti lákìsà ju àgbà lọ nìyẹn. Ẹ remain lórí ọwọ́ yín, ẹ má marry. Kò compulsory. Ẹ remain, ẹ má marry. Wọn ò force èèyàn pé kò dandan ni kò fẹ́. Tó bá ti mọ̀ wípé o ò lè ṣe, o fi pé rules yẹn ti pọ̀ jù, kò pay obìnrin, ọkùnrin ló pay, remain single, as simple as that, and have peace and enjoy your freedom. Remain single. Tó bá fẹ́ dóko, lọ fowó dóko, kó dẹ̀ pàdé ẹ mọ́, kó dẹ̀ ní next on the line. Kò sí dandan, it's not compulsory. Eléyìí ò yẹ kó fàjà, because mo ti rí táwọn àwọn èèyàn, mo ti rí oríṣiríṣi ẹ ẹ ìyẹn ṣe slavery. Ó bọ̀wọ̀ fọ́kọ ẹ ò kì í ṣe slavery. Ó dán ẹrú láti sọ fọ́kọ ẹ wípé kó lọ dáná, kò ń ṣe slavery. Ó dáná fọ́kọ, kò ń ṣe slavery. Àwọn ìyá wa ṣé wọ́n fi lálùbáríkà, ọmọ wọn fi ṣe àṣeyẹ, ọmọ wọn fi lá. Tó bá dẹ̀ sọ wípé nínú dictionary tiẹ̀ kò sí bẹ́ẹ̀, kò compulsory, kò sẹ́ni tó ní kò ṣe. But nǹkan tí Bámilóyè bá lò nínú marriage ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tó fi di tó fi pẹ́ fúnra wọn, tó dẹ̀ fi ní àwọn ọmọ, kò sọ́mọ wọn tí ò ṣàlùbáríkà, òun náà máa sọ síta. Wọn ò lè preach according to your own belief, according to people's belief and according to the way you think it should be. In tí àwọn fi rin ìrìn àjò ayé wọn tó fi ṣe dáadáa náà máa sọ. Nǹkan tó máa sọ nìyẹn. Bá a bá rẹ́ni tó ní pé ẹ̀yin ọkùnrin ẹ máa ṣe nǹkan báyìí, nǹkan tó ṣe nínú tó practice nílé ẹ̀ ló máa sọ. It's now left for you bóyá o fẹ́ gbà àbó ò ní gbà. Tó bá mọ̀ pé ò ní gbà, kì í ṣe dandan ni kò fẹ́yàn dúdú, lọ fóyìnbó. Tó bá dẹ̀ fóyìnbó, tó bá fi pé kíní kan ò tiẹ̀ lè ṣe, remain single, máa lọ máa fowó dóko, máa bí. Àìmọye àwọn òyìnbó tó ń bímọ fúnra wọn tí wọn ò dẹ̀ fẹ́ra wọn. But téèyàn kan bá sọ fún ẹ wípé o ṣe oúnjẹ fọ́kọ gbẹ̀wù dání ni, téèyàn kan bá sọ fún ẹ wípé ọkọ láti bẹ́ẹ̀ gbálẹ̀ kitchen, ó láti sọ fún wèrè èèyàn ló máa sọ bẹ́ẹ̀. In tí mo mọ̀ wípé mi ò lè ní kọ́, mo lè fọwọ́ lálẹ̀ fún ọkọ lórí ẹ̀ ní ìtọ́jú ọmọ.
Pé kó assist kájọ tọ́jú ọmọ, bóyá tí n bá ń fọṣọ ọmọ, kó máa bá mi wẹ̀ fọ́mọ, àbí tí n bá ń ṣe oúnjẹ fọ́mọ, kó máa bá mi múra fún, torí àjọ lọ́mọ ni. But o ò ní sọ wípé ayé yìí kò yé mi o, kò yé mi o, kò yé mi o. Tó bá yẹ ẹ máa marriage, ẹ máa fà á ya báyìí, ẹ máa jù, ẹ má jẹ́ máa tanra wa. Kí o compulsory, kò sẹ́ni tó ń fọ̀ sí ẹnìkan. Tó bá ti mọ̀ wípé o ò lè abide marriage, ò wà important nìyẹn, fílẹ̀. Àfi àbí kó lọ wọ́kùnrin tí ayé ẹ ti bàjẹ́, tó jẹ́ wọ́n ló máa bọ́, ló máa bọ́ àwọn family ẹ̀. Tí ò bá rí ẹ, kò lè jẹun, ó lè máa ṣe màmá fún ẹ. Àmọ́ jẹ́ wá sọ fún ẹ, tó o bá sọ ọkọ ẹ dìgbẹ̀wù dání, tó bá yá ẹ gan, ọkọ yẹn máa sú ẹ. Tó o bá wà nínú ilé tó jẹ́ wọ́n ló ń bọ́ ọkọ yẹn, ìwọ ló ń gbé inú ilé, tó o bá wá jáde, táwọn ayé rí, tó ń rí ní ara ẹ, tó ń rí ní physique ẹ, tó ń rí ní disposition ẹ, tó ń rí ní inú body language ẹ pé o kárí ara ẹ, pé ìwọ ni, ìwọ ló wà nínú ilé, ìwọ ló ń bọ́ ọkọ, ìwọ lọ̀gá nínú ilé, o ò lè níyì láwùjọ o. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló gbádé fọkùnrin bẹ́ẹ̀. Kò sí nǹkan kan téèyàn lè ṣe, o ò lè níyì láwùjọ kó jẹ́wọ́ ló ń bọ́ ọkọ yẹn nínú ilé. Ìwọ ni màlẹ́kà ọkùnrin yẹn, ìwọ ni mẹsáyà ọkùnrin yẹn. Tó o bá lọ síta, tí ayé bá rí pé o kọ shoulder pad sí ẹ sọ́wọ́ pé yes, èmi ni, o ò lè níyì, wọn ò lè respect ẹ. Wọ́n máa kọ̀ mọ̀ pé o kò fọkọ yẹn dẹ́ngẹ̀ ni. Tó dífá fún pé tọkọ bá, mo sọ fún yín, tẹ́ ẹ bá jọ jáde, tí ọkọ bá fẹ́ ṣe ọ̀gá tó bú ẹ níta, tó fẹ́ fi ẹ́ ṣe àbúlera, tó wá bú padà, ò ní jẹ́ káwọn èèyàn feel stupidity ọkọ yẹn, ìwọ náà máa bú ní ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ tó bá dákẹ́, wàá rí pé àwọn èèyàn máa wò pé ọkùnrin yìí ni ò wà responsible, wọ́n á dẹ̀ credit ẹ pé, ah, Ọlọ́run, Ọlọ́run ọlẹ́kọ̀ọ́ gidi. Bẹ́ẹ̀ tó bá dákẹ́, tó fẹ́ fi rẹ̀ wọ̀n pé obìnrin mẹ́ta nìwọ náà, àwọn èèyàn máa mọ̀ wípé o ò lè níyì, o ò lè níyì. Tó bá bí yín re, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan ṣe kíní kan yẹn, tó bá bí pọ̀ ní ìyálàyà yín re, ẹ bọ́ síta kẹ́ lọ sọ pé ọkọ yín ló ń gbálẹ̀ nulẹ̀. Tẹ́ bá tó gbangba sùn lọ yẹ, ẹ bọ́ta kẹ́ ṣe ṣó kẹ́ ní ọkọ mi ló ń gbálẹ̀ nulẹ̀. Ẹ bọ́ta kẹ́ ṣe ṣó kẹ́ sọ pé èmi á máa fọ abọ́, ọkọ mi á máa tọ́ ewédú. Tẹ́ bá mọ̀ pé it's a free world, tẹ́ bá mọ̀ pé ó ti subject obìnrin sí ẹrú, ẹ bọ́ síta, ẹ lọ sọ wípé ọkọ mi ló ń fọ pátá mi. Ẹ bọ́ síta kẹ́ sọ wípé ọkọ yín, tẹ́ bá wà nulẹ̀, máa cross sílẹ̀ tẹ́ bá ń tọ́ ewédú. Ẹ bọ́ síta kẹ́ lọ sọ. Ẹ tiẹ̀ ṣe show kárí yín lórí TikTok. Ẹ ṣe show, ẹ̀yin tẹ́ ti má rí inú yẹn, ẹ ṣe show kẹ́ máa dáná kárí yín, kẹ́ ẹ ń ọ̀dọ̀ ọkọ yín kó lọ tẹ́ ewédú. Ẹ bá tó gbangba sùn lọ yẹ, ẹ ṣe show kárí. Ẹ má fi ṣeré. Ẹ jẹ́ ká rí bẹ ṣé wọ́n dà ọkọ yín kó lọ tọ́ ewédú. Ẹ jẹ́ ká rí bẹ ṣé wọ́n dà ọkọ yín kó lọ pọnmi wá fún yín, kó gbé sí balùwẹ̀ kẹ́ fi wẹ̀. Ẹ má wá kọ́ ọ máa kó àwọn èèyàn ní orí social media pé ẹ wọn kọ́ má gbà fọkùnrin. Tó bá tọ́jú ọkùnrin, téèyàn kan bá sọ fún ẹ pé bully ni, in fact, ó yẹ kó mọ̀ pé onítọ̀hún fẹ́ ba yí ẹ jẹ́ ni. Ipò òun tọ́jú ọkọ ẹ, òun dáná fọ́kọ ẹ, ipe o ò tó ẹrú tó o lè sọ fọ́kọ ẹ pé kó lọ tọ́ ewédú, wọ́n wá rí as bully. Lọ padà sílé ìyá ẹ. Marriage ò compulsory, kò ń ṣe dandan ni kó wà lábẹ́ ọkùnrin. Tó o bá ti mọ̀ wípé o ò lè gbà á, bully ló máa pa sí. Tó o bá ti mọ̀ wípé o ò lè gbà á, wípé ọkùnrin ò lè sí lábẹ́ ọkùnrin kó control ẹ, jókòó sílé yẹ wọn múyàn sí i. Òye ò ní kó má bímọ, o lè bímọ, àbí kó lọ mú kádàrá ọkùnrin yẹn, kó lọ kàn mọ́gi ọ̀pẹ, lọ kàn mọ́gi ọ̀pẹ, kó wá sọ di jókòó ńbẹ̀ yẹn. I'm telling you, mo kàn rí lady yẹn, ó bínú bọ̀ máa bá mi lóye in tó ṣe tí ilé ẹ̀ fi rójú. Tí mo mọ̀gbà tí woman yẹn tí ò tí ì dàgbà tó yìí, nígbà tó ṣe gbogbo àyàmàtàǹgà yẹn, rí pé woman yẹn ò tí ì dàgbà tó yẹ. In tó dẹ̀ ṣe tí woman yẹn sì ti ń jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ ọkọ ẹ̀, òun ló máa fi kọ́ àwọn èèyàn. In tí màmá Adéjùmọ̀ ṣe tó fi ṣe years in marriage, òun ló máa fi kọ́ àwọn èèyàn. Tí wọ́n bá kọ́ àwọn, táwọn bá di ẹrú fọ́kọ wọn, tó wá ń kọ́ ẹ̀yin wípé ṣe ni kẹ́ ẹ máa gbá ọkọ yín létí, á jẹ́ pé aláìdá ni wọ́n, iná straight ni wọ́n máa lọ, wọn ò lè rí ìjọba ọ̀run wọ̀. Bẹ́ẹ̀ nǹkan tó bá fi ṣe, tó bá dẹ̀ jẹ́ wípé ìyàwó wọn fi gbá wọn lórí ni, tó wá wá síta
Tó wá ń paint ẹ̀ bẹ́ẹ̀ ni pé marriage wọn wà rosy, pé tó bá ti ṣe báyìí, tó dẹ̀ pé nǹkan tó wá ń sọ, ìyàwó wọn ò ṣe fún wọn àbí ọkọ wọn ò ṣe fún wọn, wọn ò lè rálùjọ́ náà, gbogbo iṣẹ́ tó ṣe máa bàjẹ́ láyé ni. So ẹ fà wọn, ẹ má wulẹ̀, ẹ má jẹ́ ká kanra mọ́. Táwọn èèyàn yẹn bá ti ń sọ̀rọ̀ marriage, in tó work fún wọn òun náà sọ, in tó dẹ̀ work fún wọn ó lè má work nílé mi tó bá. But generally, òun láti respect ọkọ ẹ̀. Generally, òun láti, tí mo rántí tí ìyá mi bá ń ṣe oúnjẹ fún bàbá mi, wọn bí ẹrẹ kó cross ẹ̀gbẹ́ ẹ̀ bí wọ́n fẹ́ gbóúnjẹ lọ fún o, ò lè cross ẹ̀gbẹ́ wọn ibi tó ń jẹ yẹn wà, bí bọ́ ṣe pín, bọ́ ṣe pọ́n lé bí ọba. So tí o bá dé, àwa ìdẹ̀ lálùbáríkà, kì í ṣe pé ìyàwó náà ojú wọn ò rí, ṣùgbọ́n wọn ò ṣe ní ṣe pé káyé tiwa bàjẹ́, torí pé nǹkan tó jẹ́ káwa lè rí ayé gbé ni pé wọ́n ṣe dáadáa pẹ̀lú màmá, pẹ̀lú ọkọ. So nǹkan tó o bá gbìn lẹ̀, wàá rí lórí àwọn ọmọ ẹ̀. Kì í ṣe dandan ní kó wà nílé ọkọ kó tó ṣe dáadáa pẹ̀lú bàbá àwọn ọmọ ẹ̀, kò ṣe dandan. So tó ẹ bá ti mọ̀ wípé kò rí bẹ́ẹ̀, ẹ lè pọ́n wọn lé, ẹ fi pé àpọ́nlé yẹn ẹ kí ẹ ìwọ̀sí ni fún yín àsobìnrin, ẹ má marry, ẹ jókòó. Honestly, kò compulsory ká ẹ marry, marriage ò compulsory. Ìyẹn gbọ́ títà ó jókòó. So the number to call is +44 7404851234. Mo ti láwọn obìnrin kan tí mo fẹ́ pè tẹ́lẹ̀ bọ́, mo fẹ́ káwọn ọkùnrin pè wọlé pé kí làwọn nǹkan tẹ́ ẹ máa ń sọ fún àwọn obìnrin yín tẹ́ bá ń dó wọn lọ́wọ́. The number to call is +44 7404851234. And ìjẹ́ nǹkan tẹ́ tó àwọn obìnrin fẹ́ gbọ́, ṣóun lẹ máa ń sọ fún wọn? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. The number to call is +4. Ẹ jẹ́ tiẹ̀ pé ẹni tó ti ń bá mi sọ̀rọ̀ tí mo ní ẹ jẹ́ ń pè yín wọlé, àwọn best àwọn callers wa náà ni. Ta leléyìí?
Hello, àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, kú àlejò o, kú àlejò bọ̀dá mi MC Olúọmọ o, inú mi dùn o.
Ah.
God bless me.
Ìyẹn kọ́ ni mò ń sọ ń sìn. À ń sọ̀rọ̀ kí ni ọkùnrin máa ń sọ fún àyìn obìnrin, fún àwọn obìnrin tó bá ń dó wọn lọ́wọ́, then kí làwọn obìnrin fẹ́ máa gbọ́.
Hello, sísà mi, àǹtí mi.
Ẹ mo ti ní mo máa pè yín pé ẹ fi gbogbo ọ̀rọ̀ dìrọ̀lẹ́ now. Fún àwọn, kí ni àwọn, gẹ́gẹ́ bí topic wa, kí ni ọkùnrin máa ń sọ fún yín tẹ́ bá ń dóra yín lọ́wọ́? Mo mọ̀ pé yín lọ́kọ, ẹ dẹ̀ lálẹ́, so kí ni ọkọ, ta ló máa ń fún yín ní ringtone tó dùn jù, ṣọ́kọ ni àbálẹ̀?
Ah, eléyìí kì í ṣàlè o, ọkọ lòun náà.
Báwo ló ṣe Báwo ló ṣe jọkọ?
Ọkọ tó jọkọ lọ ni. Àwọn ọkọ tó nẹ́tíkẹ́.
Ah, ah. Ṣe bọ́ èyí tó wà nínú ilé náà máa ń pè ní ọkọ, ètè ní ìtàlàlè, báwo ló ṣe wá?
Ọkọ, ah, ọkọ gangan ló máa ń wà ń ta, àlè ló máa ń wà ní ilé, torí pé èèyàn máa ń gbádùn títa ju ti ilé lọ. Tí ti ilé bá dùn, èèyàn ní lọ máa dómi ń ta, so títa yẹn lèèyàn ń gbádùn ju ti ilé lọ.
Ok, ta ló wá máa ń fún yín ní ringtone tó dùn jù nínú àwọn méjèèjì? Kí ni ringtone tí ọkọ máa ń fún yín náà?
Ẹ ṣé òun ló ṣé èyí tóun máa ń sọ àbí tèmi máa ń sọ?
No, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti rí ṣé èyí tóun máa ń sọ, èyí tí ọkọ máa ń sọ, ọkọ inú ilé gangan. Èmi ò mọ̀ pé ẹ sọ pé àlè lọkọ.
Èyí tó máa ń sọ kò ní sọ nǹkan kan, ó kàn máa wò ní, but bó ṣe máa ṣe ẹ mọ body movement lẹ máa fi máa rí, because ẹ bá sọ̀rọ̀, okó yẹn máa kú immediately ni, so a kì í sọ̀rọ̀, ó máa dákẹ́.
But bí wọ́n ṣe kí ń sọ̀rọ̀ yẹn, ṣé ó máa wá, bí wọ́n ṣe kí ń sọ̀rọ̀ yẹn, kí ló máa ń ṣe lára tí yín? Ṣé ó máa ń jẹ́ kó ara yín sì le, ẹ sì ń gbádùn okó yẹn?
Mi ò ń feel vibe yẹn. Màá ní àti sọ kankan fún mi jẹ́ ìgbọ́ á ló máa ń pa okó òun, màá ní ìgbà òde máa dúra wa tàjọ́
No, ọkùnrin sọ pé tóun bá sọ̀rọ̀, ó máa ń pa okó òun.
Kí lẹ wí?
Ọkùnrin, ọkọ yín ní tóun bá sọ̀rọ̀, ó máa ń pa okó òun.
Ó máa ń pa okó ẹ̀, kò ní sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ kan àfi bí ìmọ̀ gidi. Bọ̀ tó bá jẹ́ wípé mo wà lórí ẹ̀, èmi lèmi ń do tẹ́ pé orí okó yẹn ni mò ń do, torí orúkọ okó yẹn ò fi bẹ́ẹ̀ kò gbà kí púpọ̀, kò tíì púpọ̀. Ṣe understand? Tí máa wá ń fi ọwọ́ rìn ní ibi ṣẹ́rí, ibi ẹ̀pọ̀n ẹ̀, máa mọ́wọ́ lọ sẹ́yìn báyìí.
So ibi àárín ìlà ẹ̀pọ̀n ẹ̀ yẹn tí bá ti rọra fọwọ́ ra, ó máa máa ṣe ish, ó máa máa rìn, ó máa ṣe ish. Màá ní sọ̀rọ̀ jáde, kò feel movement ẹ̀ bọ̀, kò ní sọ torí pé láti lè ó máa kò ń sọ̀rọ̀, ó máa ń pa okó ẹ̀. Tí máa ní kó sọ one or two tiẹ̀ sọ pé àmú gbádùn ẹ̀kọ́, tó bá sọ báyìí, okó ẹ̀ máa rọ immediately. So mo ti mọ̀ fún un bòye tó wà ń ta yẹn, àwọn Àjàsà máa ń jáde.
Kí lè tó wà ń ta máa ń sọ?
Tó máa ń nẹ̀tìkẹ́. Hello.
Èyí tó wà ń ta yẹn, kí ló máa ń sọ? Èyí tó wà ń ta, kí ló máa ń sọ?
Ẹ ó póríṣiríṣi. Tó bá jẹ́ wípé mo wà ní orí ẹ̀ gbogbo, tó yẹ pé mò ń dó adé orí yẹn, torí okó yẹn gan fúnra rẹ̀, okó yẹn thick, adé yẹn dẹ̀ thick. So tí máa jókòó lé lórí, tí mo yọ̀dí yẹn sẹ́yìn, máa wá fún òbò mi, máa fún ní orí, máa fún tí máa fi ra yọ̀dí yẹn sẹ́yìn, máa gbé ọyàn yẹn sí ẹnu, máa wá yọ̀dí yẹn sẹ́yìn, máa ra gbé sórí okó yẹn. So má fi fún ìdìmọ̀ bá ti ra ṣe báyà ní "Mo gbádùn yín." Máa sọ pé mo gbà sọ̀rọ̀ jáde síta, á ní máa mà ha jẹ́ kí n sọ̀rọ̀, kó jẹ́ kí vibe yẹn kó jẹ́ kó jáde. So wá dìpẹ́ lórí style tàbá ń ṣe ni òun máa ń jáde ńbẹ̀.
So kí ni àwọn tó bá wá ń doyin gan, ohun wo lẹ́yìn máa ń pè?
Hello.
Ohun wo lẹ́yìn máa ń pè tó bá ń doyin? Kí lẹ́yìn máa ń sọ?
Ṣe ó dìpẹ́ lórí style. Ṣe style tí mo máa ń gbádùn most of the time ni tèmi bá sùn, máa dẹ́gbẹ̀, màá wá ní kó cross ní bíi scissors. Ṣé torí pé okó yẹn tóbi, orí adé yẹn tóbi, ó dẹ̀ dùn dáadáa. So tó bá ti wọnú òbò mi báwo, níbi tó máa ń wọ kọ́nà bẹ́ẹ̀ yẹn, màá kọ́kọ́ ṣe eh ah oh ah Jésù, màá máa fọwọ́ gbá orí mi yẹn báyìí pé ah Olúwa o. Oríṣiríṣi máa ṣé wọ́n bókó yẹn ṣe ń wọ ibẹ̀, ṣé wàá rí okó yẹn bóyá tóbi tó máa ń wọ gbogbo kọ́nà gan ni. Tó bá ti wá ní máma ṣe ń gbádùn ẹ̀, màá ní màá ń gbádùn ẹ̀, á dáa fún ẹ, màá jèrè ẹ. Mo máa ń dárúkọ ẹ̀ bọ́ mi ìfẹ́ dárúkọ ẹ̀ lórí Máa máa ṣe ẹ ah ọ ṣe bó ṣe ń bó ṣe bókó yẹn ṣe ń wọnú òbò mi yẹn, bó ṣe ń dùn mí náà ló ń dùn mọ́ mi bọ̀.
Má dárúkọ ẹ̀ o.
Ó ní bọ́mọ yẹn ṣe bó ṣe máa máa rin ìdí yẹn, ṣe tó bá rìn ìdí yẹn báyìí, ah, máa máa ṣe ẹ bẹ́ẹ̀ pẹ́ mi.
Ẹ̀yin tẹ́ ń pè yẹn, màá pè yín padà.
Lára mi. Hello.
Hello, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ṣe rí orí yẹn, ó máa máa bí ẹgbẹ́ pé wọ́n máa fi nǹkan rìn yàn ní orí. Máa ní ah Jésù Elédùmarè o, ah mò ń gbádùn. Ṣe rí orúkọ ẹ̀ ni màá máa pè, ah ò ní pa mí, màá tún rẹ́rìn. Ó máa máa dárúkọ máma ẹ̀, ṣé bó ṣe máa dárúkọ wọn, ó wà sexy, á ní màmá ṣe wà òkè, màá ní mo wà òkè, mo máa díjú ni pé ah it's like climax máa wà yẹn, because okó yẹn ó máa máa kan gbogbo vagina, ó máa máa kan lóòbù yẹn. Tí máa tó wá fẹ́ kó ṣe, tí máa ní kó bọ́, tí máa ní kí n ṣe doggy, ṣẹ́rí máa shoot ìdí yẹn sẹ́yìn báyìí, máa wá bend, tó máa fọwọ́ sí mi ní waist báyìí, tó bá ti ń fi okó yẹn tó ń wọ gbogbo inú òbò yẹn báyìí, a máa ní máma ṣe ń gbádùn, màá ní mò ń gbádùn, á dáa fún un, ah yé ah
Ẹ jẹ́ ká gbé kọ́, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ẹ jẹ́ ká gbé mi. Àwọn kan ti pè mí, pè mí, pè mí, pè mí. Ẹ̀yin ọkùnrin, kí tó bẹ̀rẹ̀ sí ni mo ò dẹ̀ fẹ́ pọ̀ obìnrin tẹ́lẹ̀ o, but mo ti ń bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀. You don dey come, mo lè ń come sí. Hello.
Hello, àti Yínká.
Ok, kí lẹ̀yin máa ń sọ fúnyàwó yín àbí fún girlfriend yín tẹ́ bá ń do lọ́wọ́?
Ah, àti Yínká, ok. Nǹkan tí mo máa ń sọ pọ̀ lóríṣiríṣi o.
Kí ni àwọn nǹkan náà?
Because èmi like tó yẹ pé style méjì ni mo gbádùn jù. Ibi kí obìnrin sùn, advanced missionary ló máa ń pè.
Kí ni àwọn nǹkan tẹ́ máa ń sọ tí ó bá ti worí?
Òun náà ni mo fẹ́ sọ fún yín, àti Yínká. Mo máa sọ pé, ṣé mo lè sọ ní English?
Irọ́ o, irọ́ o.
Ok, mo máa sọ pé, baby, ó yá, wojú mi, ṣó ń gbádùn ẹ̀? Ṣó ń gbádùn ẹ̀? Ṣó nífẹ̀ẹ́ sí i? Ṣé kí n tàtẹ̀ kanlẹ̀ àbí kí n ra máa ṣe díẹ̀díẹ̀ báyìí? Ṣé tó bá ti ní pé kí n tàtẹ̀ kanlẹ̀, màá tẹ̀ kanlẹ̀. Tó bá pariwo, ah, màá ní yes, nǹkan tí mo like náà nìyẹn. Jẹ́ kí n gbóhùn ẹ̀ dáadáa. Orúkọ mi, pé orúkọ mi, ta ni daddy ẹ̀?
Ah ah.
Wọ́n máa pè mí. Ah, ta ni daddy ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? A máa pè mí, a máa dárúkọ mi sẹ́ẹ̀, bóyá pariwo sí mi létí.
Ariwo wo ló máa wá pa?
Pariwo sí mi létí. Akọ̀ wá ní, "Oh, mo gbádùn ẹ̀. Ah, baby, take it easy." Màá tún sọ fún pé ṣé ó wà òkè báyìí àbí kí n faster?
The number to call is +447404851234. Mo ń gbọ́.
Máa pé ṣé kí n tẹ́ kanlẹ̀ ni àbí kí n rọra máa ṣe ní díẹ̀díẹ̀ báyìí? Ó máa sọ fún mi pé àwọn ọ̀rá máa ṣe díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ó máa ń tún sọ kí nìkan tó máa ń bọ́ sórí mi, á sọ fún mi pé, "Ah, Dáre, ò ń dó mi. Ah, ò ń dó mi. Ah." But bá sọ pé, máa sọ fún pé yes, mo mọ̀ pé mò ń dó ẹ torí pé mo ti miss òbò ẹ ni, torí pé mo ti miss òbò ẹ mo ṣe ń dó ẹ bẹ́ẹ̀. Tó bá kọ̀ yà báyìí, máa kọ̀ change pace ní straight, máa gbá sí fún gidi. Tó bá pariwo ah ah, máa ní pé yes, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn sẹ́, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn sẹ́, pariwo sí mi létí dáadáa, pariwo sí mi létí dáadáa, ta ni daddy ẹ̀, pariwo orúkọ mi. Tó bá yẹ pariwo orúkọ mi yẹn, máa ṣe máa tẹ̀ kanlẹ̀. Nǹkan tí mo máa ń sọ nìyẹn.
Ok, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ kí n pẹ́ lòmíì tó ti pè mí. Ẹ má bínú o. Ẹ má bínú. The number to call is +447404851234. Ọkùnrin mo fẹ́ kọ́kọ́ pè. Tí bá ti ṣí fóònù fóbìnrin sí mi ní gbọ́kùnrin mọ́ o. Ẹ jẹ́ n play voice note kan fún yín. No, jẹ́ kí n tiẹ̀ pè náà. Hello.
Ẹ kọ́lẹ̀.
Ẹ kúrọ̀lẹ́. Mo fẹ́ kẹ́ sọ experience yín nípa nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa níjọ́ yẹn.
Okay. Ṣé lórí program tẹ́ gbé sílẹ̀ pé ẹni tó bá ti lò nǹkan fún.
Ẹni tó bá ti lo nǹkan fún ọkọ rẹ̀ láti dó ọkọ rẹ̀.
Ok. Ẹ mo ní mo lo nǹkan sínú pet àti tìró. So nǹkan tó dẹ̀ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi yẹn, èmi àti ẹ̀ close. So ó máa ń sọ ọ̀rọ̀ ẹni yẹn fún mi.
Yẹn ta lẹni yẹn? Ṣé ọkọ ọ̀rẹ́ yín ni? Ọkọ ọ̀rẹ́ yín ni àbí boyfriend ẹ̀?
Ọkọ ọ̀rẹ́ mi ni. Ọkọ ọ̀rẹ́ mi ni. Ọkọ ọ̀rẹ́ mi ni tó yẹ kó wọ́n bímọ kan fún ara wọn. Ẹ̀sìn ọ̀rẹ́ sá, so marriage yẹn ó sì young. But bó ṣe máa ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi ló jẹ́ kí n wò ó pé ah, but ó wá tó stage gan because ẹ rò pé ọmọ ọ̀rẹ́ ni wá, àjọ máa ń jáde, àjọ máa ń wọlé. But bó ṣe máa ń sọ̀rọ̀ ọkọ yẹn fún mi bí ẹni tí ò like ẹ̀ dénúdénú. Ẹ mọ̀ pé nítorí pé extra marital affairs náà ẹ ó wà bẹ́ẹ̀.
Ta ló Ṣé ọ̀rẹ́ yín yẹn máa ó ní extramarital affair?
Àjọ máa ń jáde. Yes. Òun náà ní ọ̀rẹ́ mi tó àjọ máa ń jáde. Tó máa ń sọ̀rọ̀ ọkọ yẹn fún mi gan. Ó máa ń sọ pé ó dùn gan lórí bed, ó ṣe kinní. Then but òun gángan fúnra rẹ̀ ni ò like ọkọ ẹ̀ Because ó ní other people tó Tẹ̀lé ṣe kó bá ṣe jọ close yẹn, àjọ máa ń sọ̀rọ̀ fúnra wa.
bọ̀bọ́ yẹn, ọkọ ẹ̀ yẹn. tó ń rí.
Òun ló jẹ́ kí n wá ṣe nǹkan tí mo ṣe yẹn.
Kí ló wá ṣe?
Mi ò tiẹ̀ kọ́kọ́, mo lo tìró.
Níbo ló ti rí tìró?
Kì í ṣe tìró lásán. Ó ń ṣe tìró lásán.
Ẹ̀bọ̀, níbo ló ti rí tìró? Níbo ló ti rí tìró tó lò?
Káyámátá ni.
Níbo ló ti rà á? Ṣé o lọ ṣe lórúkọ ọkọ rẹ̀ ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe tí wọn kọ́kọ́ send voice note níbi ìtẹ̀ tí gbọ́?
Bí ṣe pé bí mo ṣe lórúkọ ọkọ ọ̀rẹ́ mi gangan. Kí ni ẹni wípé bí mo ṣe lò ó yẹn tí mo lọ síbẹ̀, ó mú bọ̀bọ̀ yẹn.
Ó ní tìró àti perfume.
Àti perfume.
Báwo
bí mo ṣe lò ó, ó mú bọ̀bọ̀ yẹn. But èmi gangan jẹ́ nìkan tó yẹ kó mo ti like
bọ̀bọ̀ yẹn, ìyẹn ọkọ ọ̀rẹ́ yẹn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kíní ẹ̀ wá mú bọ̀bọ̀ yẹn.
At first mi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́, but ìgbà tí mo wá rántí pé iṣẹ́ tí mo lò yẹn.
But ìwọ tó fi tìró sójú, máa gbọ́, ìwọ tó fi tìró sójú àti perfume lọ sílé ọkọ rẹ̀, nǹkan tó wà lọ́kàn ẹ ni pé o fẹ́ lọ fi entice ẹ, àbí?
Hello?
Ṣé o fẹ́ lọ, o mọ̀ọ́mọ̀ lò sára láti lọ fi entice ọkọ rẹ̀ ni?
Mo ti lò ó, but ẹ̀bí like bọ̀bọ̀ yẹn, kí má tẹ̀ parọ́, mo ti like ẹ̀ gangan tẹ́lẹ̀. So mo kàn á wò pé ah, ìgbà tí ọ̀rẹ́ mi tí ò ti gba tiẹ̀ lọ títí, kó má bàa bọ́ sí ibòmíì ni mo ṣe wá lò ó, but mo kọ́kọ́ máa ń gbé pamọ́ fún ọ̀rẹ́ mi yẹn.
tó dẹ̀ ti fẹ́ra wọn sílé.
Mo kọ́kọ́ máa ń gbé pamọ́ fún ọ̀rẹ́ mi yẹn tó yẹ pé, but nítorí kí ní iṣẹ́ tó ti mú bọ̀bọ̀ yẹn, òun ò lè hold ẹ̀ mọ́.
Ìyẹn bọ̀ nítorí tìró tó ti rí lójú ẹ̀ àti perfume tó ti lò lọ sílé ẹ̀.
Ẹ ṣe irú tí mo tán yẹn àti perfume yẹn, ẹ mọ̀ pé iṣẹ́ ni, òkú dẹ̀ ṣe kinní tó iṣẹ́ ni, òun ló jẹ́ kí bọ̀bọ̀ yẹn kó fall in love pẹ̀lú mi. But later gbà tí ọ̀rẹ́ mi wá
Ó tó ẹ̀ mélòó ló lò lọ sílé wọn? Ó tó ẹ̀ mélòó ló lò lọ sílé wọn kó tó wù kó bọ̀bọ̀ yẹn, àbí for the first time tó lo tìró yẹn àti perfume yẹn lọ síbẹ̀?
Ó tó ẹ̀mẹ́ta. Alákọ̀ọ́kọ́, ó kàn wò mí, ó wá funny, but èmi náà ṣe mọ̀, ó ṣàtó mẹ́ta kó tó gbèbè tán.
So ìgbà tí ìwọ dìdí lọ ṣe kinní yẹn, máa gbọ́, máa gbọ́, ìgbà tó ti dìskí ọ̀rẹ́ ẹ̀ tí máa wá ń rojọ́ ọkọ ẹ̀ fún ẹ, tó dẹ̀ rí pé nínú ẹjọ́ tó ń rò yẹn láì pé kò fi bẹ́ẹ̀ gba tọkọ ẹ̀, ṣùgbọ́n wọ́n ti bímọ fúnra wọn.
Bẹ́ẹ̀.
Ó wá ṣé ìwọ wá dìdí jáde lọ ṣe kinní yẹn sára wípé láti máa dó bọ̀bọ̀ yẹn ni?
Not really pé mo dídì lọ ṣe lórúkọ bọ̀bọ̀ yẹn, but iṣẹ́ tí ó wà ní ọwọ́ wa tó wà lọ́wọ́ mi ni.
So ẹni tó bá fẹ́ lò ó ti wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, ò kí ń dédé lò bẹ́ẹ̀, ó máa ń lò tó bá fẹ́ lọ fi ṣeṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ti understand. Bẹ́ẹ̀ ni.
Ok, so that means pé ó dídì lọ sára lọ bá bọ̀bọ̀ yẹn nínú ilé ọ̀rẹ́ ẹ̀ ni.
But tíjọ́ tí mo máa lóyún, ọ̀rẹ́ mi náà wà nílé o, kì í ṣe pé bóyá ọ̀rẹ́ mi ò sí nílé.
Ẹ bọ̀ ó mọ̀ pé bọ̀ ó mọ̀ pé ó máa ṣeṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé kíní yẹn, nǹkan tó fẹ́ lọ fi ṣe nìyẹn.
Ó wà, Mo mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn. But ṣe mọ̀ pé nígbà míì wà tí èèyàn bá ti ń bọ̀ lọ́nà, èèyàn náà lè pàdé, but kíní yẹn, ọjọ́ yẹn, ọkọ ọ̀rẹ́ mi gangan ló mú. Ọkọ ọ̀rẹ́ mi gangan ló mú, torí ọ̀rẹ́ mi bá mi fà á gan pé ah, ìgbà tí mo ti mọ̀ pé ẹ mọ̀, àjọ máa ń jáde náà ni. Àjọ máa ń jáde, bọ̀ nǹkan tó fún mi ní grace yẹn ni pé bó ṣe máa ń sọ pé à, òun ò like, ó dẹ̀ máa ń ròyìn bí Good, ó ń ròyìn bó ṣe dáa sí òun, tó jẹ́ pé nǹkan tó ń wá ní lọ́kàn sí ẹni yẹn, ó yàtọ̀ sí nǹkan tí
bọ̀bọ́ yẹn ṣe ń dùn. bọ̀bọ́ yẹn ní, tọ́kọ ẹ ní.
Lèmi ṣe wò pé "Opportunity lélẹ̀." Bó ṣe nà sí mi báyìí, mo kàn hàn ni.
Ó dà pé ó sọ pé kinní yẹn ló da lé, ló da marriage yẹn rú.
Ó dàrú o. Even ó ń mú breakage wá láàrin èmi àti ọ̀rẹ́ mi, tó pé ẹ mọ̀ pé ìgbà tá a máa dé kíní tá a jọ sọ̀rọ̀ táwọn èèyàn dá sí, ó ní kò sí nǹkan tó jọ mọ́. So kò ó lè sí breakage relationship wọn, tó pé ó da marriage wọn rú lóòótọ́, ó da marriage wọn rú.
Bọ̀ ṣé wọ́n wá padà wá fẹ́ bọ̀bọ́ yẹn ni, àbí bọ̀bọ́ yẹn kọ̀ bá tiẹ̀ lọ, àbí bọ̀bọ́ yẹn ló fẹ́ ń sìn?
So akọ àṣọ rẹ̀, ẹ mọ̀ pé torí pé ó ti bímọ fún un. So tí n bá ní pé kí n padà remain sí marriage yẹn, ẹjọ́ yẹn ò ní ṣe kó.
Bọ̀ ẹ dóra yín dáadáa.
Ẹjọ́ yẹn pọ̀ gan-an. Ẹjọ́ yẹn pọ̀ gan-an. Àwọn àgbàlagbà kan bá a dá sí pé àgbàtà ti jẹ́ ọ̀rẹ́, but ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, there is nothing one can do again. Ṣẹ̀dẹ̀ pé kinní yẹn, ó ní bó ṣe máa ń ṣiṣẹ́, ó yàtọ̀. Ẹ mọ̀ pé bá pé natural one ni, iṣẹ́ ọ̀tọ̀ ni. Wọ́n torí pé ó ti jẹ́ artificial stuff. So kò sí nǹkan tá a rí ṣe sí i. Kò sí nǹkan tá a rí ṣe sí i.
So lọ́rọ̀ kan ṣá, ẹ o ṣá kinní yẹn, lọ́rọ̀ kan ṣá, kinní yẹn da friendship yín rú, ó dẹ̀ da ilé yẹn náà dẹ̀ dàrú.
Ó dàrú, ó dàrú, ó dàrú.
Èèyàn mélòó ló ti wá lorú nǹkan bá yẹn fún yàtọ̀ sí ọkùnrin yẹn?
Ó dàrú o.
Because oní iṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀.
Àwọn ọmọ pé lẹ́yìn kí máa to be candid, lẹ́yìn ìgbà tí kinní yẹn ṣe kinní, because ẹ mọ̀ relationship tí ìgbà tẹ́ni ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, tó wáyé pé nǹkan tó dàrú yẹn, I felt it and I thought about it pé bóyá kí òun, ẹ mọ̀ bí pé kí n make up mind mi pé I don't want to again.
Okay, before that time, ọkùnrin mélòó ló ti lorú nǹkan bá yẹn fún tẹ́ ti fi dóra yín, tó ti fi gba Lọ́wọ́ ìyàwó ẹ̀ before tọ̀rẹ́ ẹ̀ yẹn, because nǹkan tó ń sọ ṣe oníkíní yẹn wà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ tẹ máa ń ṣe ni. So ọkùnrin mélòó lẹ ti lò fún? Ọkùnrin mélòó lẹ ti lò orú nǹkan báyẹn fún?
Mo ní ọ̀rẹ́ kan náà ní Ọ̀yọ́ bẹ́ẹ̀, bọ̀ bí èèyàn mẹ́ta pọ̀, ẹni ọkọ ọ̀rẹ́ mi yẹn ló máa jẹ́ ẹni ìkẹrin.
Ṣé àwọn èèyàn mẹ́ta yẹn, ṣọkọ àwọn ọkọ ọ̀rẹ́ ẹ̀ náà ni àbí?
Mi ò tí mọ̀ àwọn ìyàwó wọn rí o.
Bọ̀ kí ni iṣẹ́ yẹn máa ń ṣe? Ṣé kí lẹ máa ń fi ń ṣe iṣẹ́ yẹn? Ṣé kán lè fi náwó fún yín ni, àbí kán lè fi fẹ́ yín, àbí kẹ́ lè fi rí nǹkan gbà lọ́wọ́ wọn?
Ká lè fi rí nǹkan gbà ní o, because ẹ mọ̀ pé kí èèyàn lè fi rí nǹkan gbà ni. Ṣe mọ̀ pé nígbà tí ó bá wòyàn tó like èèyàn, tójú ò lè kúrò níbẹ̀, tó bá máa ask èèyàn out, ṣe mọ̀ relationship ti bẹ̀rẹ̀ nìyẹn. So kí èèyàn lè rí nǹkan gbà ní la ṣe máa ń ṣe.
Àwọn wo lẹ máa ń sábà wá lò fún? Ṣé married men lẹ máa ń sábà lò fún tó bá lówó lọ́wọ́, àbáwọn wo lẹ máa ń lò fún?
Married men tó lówó lọ́wọ́ or big men tó lówó lọ́wọ́, tó lè tọ́jú èèyàn dáadáa.
So kí lẹ máa fi ń gbà lọ́wọ́ wọn? Ṣé tó bá ti bẹ̀rẹ̀ báyẹn, wọn kì í lè tọ́jú ilé mọ́, àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀, often wọ́n fẹ́ máa ríyàn. Ẹ mọ̀ pé kí ní nǹkan tá à ń pè ní nǹkan ìfẹ́ràn yìí, ẹ mọ̀ pé ẹni tí èèyàn bá fẹ́, you always want to be with the person. Ẹ ti understand? Ẹni tí wọ́n ti sọ pé tí kìíní ẹ̀ bá ti mú ọ, all the time wọ́n máa fẹ́ wá sí ọ̀dọ̀ èèyàn all the time ni pé àjájọ jókòó, jájọ jáde. Gbogbo ẹ̀ náà lè má jẹ́ pé kájọ bára wa sùn.
Ó dàn, jẹ́ ń gbé kọ́ yìí, jẹ́ kí n pè é padà. Hello.
Ẹ kúrọ̀lẹ́, àǹtí Yínká.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàárọ̀ sọ̀rọ̀. Ohun wo ni àwọn ọkùnrin máa ń like tó bá ń dóbìnrin?
Èwo náà máa ń sọ fún ẹ? Ṣé
Èmi ò like ohun kankan mi. I like the honest, honest truth. I don't like pretend ohun. I just love, mo like kọkùnrin wà very honest.
Kò ń ṣe pé kó sọ̀rọ̀ tẹ́ bá ń dóra yín lọ́wọ́, kí ló fẹ́ kọkùnrin máa sọ sí ẹ létí tó lè máa turn ẹ on?
He's got to love, ó láti nífẹ̀ẹ́ mi náà kó tó dọ̀ mí. He's got to tell me that I love you, baby.
Ṣé tó bá ń dó ẹ lọ́wọ́, "I love you, baby" yẹn nìkan náà ló máa mú ara ẹ le?
Yeah, I love you. Ó láti kan ibi tí G-spot yẹn wà.
Ẹ tí G-spot bá wà, kí ló fẹ́ máa gbọ́ kó máa sọ?
Gbogbo yẹn ò bá débi tí G-spot yẹn wà, kò lè dùn ná.
Ẹ bọ̀, ṣe ẹ̀mélòó náà ti dó ẹ tó ti débi tí G-spot wà?
Mi ò mọ okó yẹn láti tí ò bá gùn, bóyá nǹkan náà yẹn máa touch G-spot yẹn.
Ẹ̀mélòó náà ti dó? Ṣé wọ́n máa ń kọ G-spot lára ẹ?
Ọkùnrin máa mo máa ń like ọkùnrin máa sọ Italian or French.
Ó yá, sọ. Ṣé wọ́n gbọ́ Italian àbò gbọ́ French?
Èmi ẹ̀ mọ̀ láti lọ kọ èdè tí mo understand ló láti máa kọ. Wọ́n láti ní báwo ni sọ, all sorts of languages tí mo understand.
Ní ó láti máa sọ. Ok, ẹ jọ, ẹ má pa. Hello.
Hello.
Kí ló máa ń sọ fóbìnrin tó bá ń do lọ́wọ́?
Tí mo bá ń dó obìnrin lọ́wọ́, nǹkan tí obìnrin yẹn
Mo ń gbọ́.
Nǹkan tí obìnrin yẹn máa ń sọ fún mi, torí ó ní orúkọ kan tó máa ń pè mí, ó máa ní, "Adé mi, dó mi dáadáa, ó dẹ̀ dó mi, dó mi dáadáa, ó yá tẹ ọyàn mi, ó yá mu ọmú mi." Ah, ó máa ṣàdúrà fún mi. "Ah, wàá ṣoríire, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà." Èmi náà máa bí pé, "Ah, ṣé òun gbádùn?" Máa ní, "Ah, mò ń gbádùn ẹ̀, mò ń gbádùn ẹ̀." So the next thing tí màá ṣe, màá mú ẹ, torí kò nú mi lára, màá mú ẹsẹ̀ méjèèjì, màá ka sókè. Tí mo bá ka sókè, ẹ mọ̀, òbú ẹ ti máa wà ń sàlẹ̀. So màá kọ́ máa wọlé díẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ́ wa, màá kọ́ máa wọlé díẹ̀ díẹ̀ ni.
Kí ni wọ́n máa sọ fún? Nǹkan tó ń sọ ni wọ́n sọ, ìwọ ń kọ́, kí ló máa ń jáde lẹ́nu ẹ̀ sí?
Mi máa sọ pé, "Ah, ayọ̀ mi, ṣé òun gbádùn ẹ̀?" Ó máa lóun gbádùn ẹ̀. "Ah, ṣé kí n dúró dáadáa?" Ó máa ní, "Ah, dúró mi dáadáa, dúró mi dáadáa, mò ń gbádùn ẹ̀, mò ń gbádùn ẹ̀, dúró mi dáadáa."
Máa ṣàdúrà fún mi, inú máa gbà àmì ṣó ṣàǹgbádùn, ó máa ní òun gbádùn. So tó bá ti wá tó stage kan, máa mú ọyàn méjèèjì, orí ọyàn méjèèjì, máa pa méjèèjì pọ̀, máa gbé ẹnu sí orí ọyàn méjèèjì, máa fà, máa fà. Tí máa tó wá ṣe yẹn tán, ẹ mọ̀, ó ti máa kọ́ wet, máa lọ sí ibi òbò ẹ̀, ibi orí ìdó ẹ̀ gángan yẹn, máa gbẹnu sí. Tí wọ́n bá ti gbẹnu sí, máa la. So ìgbà yẹn máa wá sọ pé ah, pé kí n máa là mọ́, pé ẹ mọ̀ kí ní ẹ fi ń rìn, so òun gan kò gẹ́tà rẹ̀ mọ́.
But ẹ̀yin obìnrin, ṣé gbogbo nǹkan tí ọkùnrin bá ń sọ sí yín létí lẹ máa ń like, àbí kí lẹ máa ń like kan máa sọ? Jẹ́ ká gbé kọ́ mi. Jẹ́ ká gbé kọ́ mi. Ẹni tí ń pè mí látẹ̀ nǹkan. Lady tó lóun ṣe nǹkan yẹn, mo sì fẹ́ pe lady yẹn padà. Ẹni tí pè mí o, ó tún send message pé òun miss call mi. Ẹ má bínú. The number to call is +44 7404 851234. Hello.
Hello, Aunty Nka,
Ṣe bẹ́yìn lẹ pè mí, mo dẹ̀ ń pè yín padà, ẹ dẹ̀ tún ẹ tún find it difficult láti gbé.
Sorry. Ẹ má bínú, mo wà níbi iṣẹ́ ni, and then mo miss call immediately náà, mo pè yín padà.
Kí lẹ fẹ́ ṣe fẹ́ sọ?
Èmi mo bá yín sọ̀rọ̀ ní for 3 days ago pé mo ń gbé ní Dublin, pé in case pé tẹ bá ní obìnrin tó bá wà.
Ẹ mọ̀ pé à ń ṣe show lọ́wọ́. Ẹ̀yin tẹ́tí ẹ ń sọ̀rọ̀, kí lẹ máa ń sọ fóbìnrin tẹ bá ń do lọ́wọ́?
Tí máa ń sọ fóbìnrin, ó depend bó bá ṣe dùn mọ́ mi ni o. Ẹ mọ̀, obìnrin náà wọ́n mọ okó tó jura wọn lọ.
Tẹ bá rí tó mọ, kí lẹ máa ń sọ fún wọn? Ìgbà míì gan máa ń mọ kódó, ṣùgbọ́n àwọn nǹkan tẹ máa ń sọ, ó lè má find ẹ̀ funny.
Ẹyin tí mo máa ẹyin tí mo nǹkan tí mo máa sọ fún un, mo máa ń fún obìnrin lóríkì fún ara mi. Ó pọ̀ ìkọjá oríkì ẹ̀ mo máa ó depend mood ẹ̀ ṣá.
Ó yẹ fún wa lóríkì tẹ máa ń fún wọn.
Ló máa jọ. Kí lẹ sọ?
Oríkì wo lẹ máa ń fún wọn?
Ẹ mo lè pè lórí Àṣàkẹ́, Àríkẹ́, ó depend.
Ẹ tẹ ṣe rí pé ẹ̀yin ọkùnrin ẹ ní ringtone tẹ máa ń fóbìnrin tó máa ń jẹ́ kóbìnrin kára obìnrin le.
So, ó
Àṣàkẹ́, Àrùkẹ́ tẹ bá ń dóbìnrin sọ, Àṣàkẹ́, Àlàkẹ́ nìkan lẹ máa sọ. No wonder tẹ máa sọ pé wọn láì kókó.
But it's not like that. No, tó bá tọ́ mi wò, ó máa yan Ọlọ́run lógo.
Ẹ sì jẹ́ káwa yan, ẹ jẹ́ káwa yan èṣù lógo níbi tá a ti ń ṣiṣẹ́ yìí, kó tóun tó yan Ọlọ́run lógo.
Ẹ ok, ó wà yí gbogbo ẹ lógo, no problem.
Ṣe rí ẹ̀rọ, wọ́n ti sọ pé ẹ̀rọ lọ̀rọ̀ yín. Ẹ má pè mí mọ́ fóbìnrin o. Tí ìsítẹ́ ti lè sọ pé nǹkan báyìí ni mo máa ń sọ tí bá ń do lọ́wọ́. I mean, I don't understand. Ẹ má pè mí mọ́ fóbìnrin o. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ fóbìnrin tẹ́ bá ń dóbìnrin lọ́wọ́ lábìrì lọ́wọ́ yín? Ẹ dẹ̀ ń sọ ẹ máa pàṣàkẹ́ Àlàkẹ́, Àṣàkẹ́ Àlàkẹ́ kọ̀. The number to call is +44 7404 851234. Mo ti sọ fẹ́yàn mi kan pé mo máa pè. Nǹkan tá à ń gbé yẹ̀wò ni pé Àṣàkẹ́ bíi ti báwo, ẹ má dà mí lóhùn, nonsense. Máa ṣàpá Àṣàkẹ́ Àlàkẹ́ ló bá yá, máa sọ pé àwọn obìnrin ò fẹ́ dóko, àwọn obìnrin ń pariwo kìíní kan. Òun lè sọ nǹkan tẹ́ máa ẹ òun lè sọ fún wa àwọn ringtone tẹ́ bá ń fún wọn, tẹ́ bá ń dó wọn o.
Lè sọ fún wa ringtone tẹ́ máa fún wọn. My number is +44740485. Ẹ àbí o, wọ́n ní ṣé mo ti rí báyìí? Lóòótọ́ ni, òótọ́ ni mo ti rí. Àárí wọn kọ́, wọ́n dẹ̀ ń lẹ́nu àárí wọn kọ́ pè ní sí kọ́ sọ ringtone táwọn fóbìnrin, because wọn ò ní ringtone kankan, wọn ò ní nǹkan kan tó ń sọ fóbìnrin tó bá ń dóbìnrin lọ́wọ́. Àṣàkẹ́ Àdùkẹ́, tó bá yá wọn láwọn obìnrin ò mọ kó. Hello, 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 mo ń gbádùn yín. Ẹ kalẹ́ o. Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ó ń break. Nigerian men are error, yeah, are error on the bed. Yes, I totally agree with you. Error ni wọ́n, wọn mọ nǹkan kan ṣe. Ẹgbẹ́nu wèrè yín wá bá mi, kẹ́ wá sọ fún mi pé ìyàwó mi ò mọ kọ́dọ̀, ìyàwó mi ò mọ kọ́dọ̀. Òun lè sọ orí tó tẹ̀ ń fóbìnrin. Ẹ lè sọ Àṣàkẹ́ Àdùkẹ́, Àṣàkẹ́ Àdùkẹ́ kọ̀. Tó bá yẹ ni wọ́n ń sá fún yín. Àdùkẹ́ Àlàkẹ́ ni. Ìyàwó mi ò mọ kọ́dọ̀, ìyàwó mi, because ẹ̀yin gangan ẹ wà boring. Hello, hello, kí ló dé tẹ̀ ń break? Ẹ̀ ń break, ẹ̀ mò ń gbọ́ yín.
Mi ò gbọ́ yín dáadáa mọ́.
Èmi ń gbọ́.
Tálẹ̀ mi bá ń dómi lọ́wọ́, tó bá ní lọ sí bí èpè á dìjà. Mo láìpẹ́ tó ń gbé mi dé. Níwà ọkọ ilé mi ò lè sọ bẹ́ẹ̀ o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n kọ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọlọ́run á jẹ́ kẹ́ wá sọ fún mi pé ìyàwó yín ń sá fókó. Ẹ̀yin oníranù dédé náà, àwọn máa sọ pé Àṣàkẹ́ Àlàkẹ́, Àṣàkẹ́ Àlàkẹ́ kọ́, Àdùkẹ́, Àdùkẹ́ Jọkẹ́ ni. Ẹ ní ẹ̀rọ ni yín, Nigerian men, ẹ̀rọ ni yín lórí bed. Ẹ lọ ẹ ní ringtone kankan. Torí ẹ̀ náà ṣe ní pé ẹ máa ń fi ẹsẹ̀ ya itan obìnrin tẹ́ bá fẹ́ dóbìnrin ni. Ẹ mọ bó ṣe ń kẹ̀rẹ́sì obìnrin, ẹ wá máa ní hello.
Hello.
Ẹ mò ń gbádùn yín jàre.
Hello ma.
Yeah.
So tó bá ti gbé ibi ahọ́n yẹn, tó bá ti gbé sí ilé, tá sábà máa fi ilé tá máa sọ pé.
Ìyẹn ta ni? Ó dà pé ẹ sọ pé ọkọ lé àti àlè.
Àlè ní o, àlè ní o, àlè ní o, kò ń ṣọkọ ilé mi o, àlè ní o. A ní òun láì level tí mo máa ń gbé òun dé yẹn.
Ṣé tó bá ń doyin lọ́wọ́, nǹkan tó máa ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, nǹkan tó máa ń sọ, mo like level tó ń gbé mi dé yẹn, level yẹn, ah, òun gbádùn ẹ̀, òun gbádùn ẹ̀. Meanwhile, ọkọ ilé mi ò kí ń sọ bẹ́ẹ̀ o.
Kí lọkọ lé máa ń sọ?
Oníṣẹ́ anything, kó kàn ti ṣe nǹkan tó máa ṣe, kó get out ní tiẹ̀ ni.
So báwo ni àlè ṣe máa ń invite yín láti doyin? Báwo la kí làlè máa ń ṣe tó bá fẹ́ doyin? Kí lọkọ ilé máa ń ṣe? Kì í ṣe pé kò sí tó kàn mí pé lálẹ́ ẹ lọ́kọ, mi ò ń ṣe ìyá anybody, but ẹ̀yin lẹ mọ nǹkan tó push yín bọ̀. Kí ni ìyàtọ̀ láàárín tọkọlé bá ń doyin àti tálè bá ń doyin? Kí ni ọkọlé máa ń ṣe? Kí làlè máa ń ṣe?
Ah, tí àlè yẹn lèmi máa ń gbádùn jù. Ọkọ ilé kó kàn ṣe, tó bá ti ṣe nǹkan tó máa ṣe lẹ́ẹ̀kan, ó ti dìde ń tiẹ̀ nìyẹn. Tó bá ti lè dà lẹ́ẹ̀kan, tó ti kàn, ó ti dìde ń tiẹ̀.
Ìjọ máa ń bá yín ṣe eré, bóyá bíi foreplay? Ṣó máa ń touch yín, bá yín ṣeré, fẹnu kò yín lẹ́nu nǹkan kan?
Ó máa touch àwọn náà, ó máa touch mi, ó máa ṣe gbogbo, ó máa finger mi, ó máa gbẹ́nu, tó máa gbé everything sí, ó máa ṣàṣe normal ọ̀ tó yẹ kó ṣe.
Bọ̀ ibo wá ní ẹ̀ṣẹ̀ kí ló wá dé tẹ̀ kí ń gbádùn ẹ̀? Ṣé finger yẹn, ṣé ó máa ń ta yín lábẹ́ ni àbí báwo? Kí wá ní ọkọ lé ń ṣe tá lè?
Ó máa ń dùn mọ́ mi ni o.
Ìyẹn ọkọ lé àbí?
Bẹ́ẹ̀ ni, àtàlẹ́ náà méjèèjì, bọ̀ tàlẹ́ yẹn ni mo gbádùn jù.
Bọ̀ kí wá ló dé tẹ́ fi wá gbádùn àlejò ọkọ lé lọ?
Ah, òun náà ló sún mi sí, àǹtí Yínká.
Ẹ kí ló dé tẹ fi gbádùn ẹ̀ jù lọ?
Ó abandon mi fún odindi ọdún kan. Ó lọ sọ́bìnrin mínísítà, ó tiẹ̀ kó lọ bá ní. Ó dẹ̀ abandon mi àtàwọn ọmọ sínú ilé fódindi ọdún kan, kò kàn mí. Ó dẹ̀ gbà mí àwálé, gbà mí àtìlẹ̀kùn mórí ni. Àtìlẹ̀kùn mórí ni. Kò ní bá mi ṣe anything, kò ní bá mi ṣe. Ẹ bá mi gbà yẹn gan, mo rò tí mo gbẹ. Tí mo gbẹ táwọn ọ̀rẹ́ mi sọ pé ṣé mo kó ìgbọ́n ní mi kó nǹkan kan.
So ṣé nítorí pé ó lọ yẹn, àárín ìgbà tó lọ yẹn lẹ wá ní àlè?
Tí mo dẹ̀ ti rí ẹni tó Bẹ́ẹ̀ ni o.
So ìgbà tó wá padà wá, ẹ̀ wá lè fàlè yẹn lẹ̀ mọ́?
Mo ti fílẹ̀ o, ìgbà tó ti padà wá sí o ti bẹ̀ mí, but bíbẹ̀ tó ń bẹ̀ náà kò tí ì dàbí pé kí n jọ pé kí n dáríjì òun. Tó bá sọ pé kí n dáríjì òun ní oṣù yìí, tó bá dọ̀sẹ̀ oṣù tó ń bọ̀, á tún bẹ̀rẹ̀ ìwà míì.
So ẹ sì ń ṣe tàlè nísìnyí, ẹ sì ń ṣe tọkọ?
Mo ṣe ń ṣe o, mo ṣe ń ṣe o, mo ṣe ń ṣe méjèèjì.
Èwo kí wá dé wá fi wá gbádùn tàlè ju tọkọ lọ nígbà tẹ ní gbogbo nǹkan tá lè ń ṣe lọkọ ń ṣe?
A lè ní pé tí ọkọ kókàn tó bá ti fíńgà lẹ́ẹ̀kan, tó ti ṣe nǹkan tó máa ṣe lẹ́ẹ̀kan náà, ó dìde, ó lọ, ó ti dìde, tó bá ti lè come, ó ti dìde, ó ti lọ ń tiẹ̀ nìyẹn.
Kò ní mọ̀ bóyá kò ní jẹ́ kẹ́yìn come.
A máa ṣe ẹ̀hẹ́n, kò ní jẹ́ kémi come. But àlè máa jẹ́ kémi come, come náà come, káwọn méjèèjì come. A máa tún ṣe tán, a máa tún máa ṣe eré, a tún máa para wa lẹ́rìn, a tún máa fẹ́ gbà bó ṣe ṣe lẹ́ẹ̀kan yẹn, orí pé mo gbádùn, orí pé kinní kan. But ọkọ bá ti lè lọ, ó ti dìde, ó ti lọ wọ, ó ti dìde, ó ti bá títí ẹ̀, ó ti padà sínú yàrá ẹ̀ nìyẹn.
Bọ̀ nígbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ, ṣé bó ṣe rí nìyẹn?
Rárá o, kò rí bẹ́ẹ̀ o.
Ṣé ìwà tí àlè ń wù ń sìn lọkọ máa ń wù ń gbà yẹn?
Ìwà tọkọ ń hù tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó wà òkè.
Ẹ mo mí pé bí àlè ṣe máa ń ṣe sí yín nísìn, bẹ́ẹ̀ ni ọkọ ṣe máa ń ṣe sí yín nígbà tẹ kọ́kọ́ ṣe bẹ̀rẹ̀.
Ọkọ ń ṣe dáadáa nígbà táwọn tájíjọ bẹ̀rẹ̀, bọ̀ ìgbà tó ti wá lọ síta, kò ṣe normal mọ́, ibùdó kò ṣe normal mọ́ nínú ilé.
Ok, so lọ́rọ̀ kan ṣá, ẹ̀ ń gbádùn àlè ẹ̀. Ringtone wo lẹ máa wá ń fún ọkọ? Mo ń bọ̀, ẹ jẹ́ ń gbé kọ́ yìí ná. Hello, hello.
Hello ma.
Ringtone wo lẹ máa ń fún ọkọ?
Ah, máa fún àmọ́ ní "Baby, I love you, baby." Ah, ó ṣe gàdí, ó ṣe ọkọ mi. Màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lóríkì ẹ̀, màá fún lóríkì ẹ̀, màá máa kí ẹ bí mo ṣe ń kí
Aliamin, èèyàn wà nílẹ̀kùn, èèyàn wà nílẹ̀kùn, tètè.
Kí lẹ rí mà?
Mo ń gbádùn yín.
Tí máa yẹ kí yẹn, orí ẹ̀ máa dìde sí ní máa ní o ṣé my dear, máa ní lówó orí mi, ọkọ mi, màá kí lọ, màá kí sọ́tún, màá kí sósì, inú ẹ̀ máa dùn wá ní ah, nǹkan tí mo máa fi yẹn ẹ̀jọ́ yẹn nílé ayé mi nìyẹn, ṣé mo máa lè fi ẹ sílẹ̀ báyìí lágbájá báyìí? Màá ní à, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run.
Ìyẹn kìíní àbí?
Ìyẹn àlè.
Ìyẹn àlè. Ọkọ wa ń kọ́? Ẹ kí ń kí ọkọ lórí kì. Ṣé tí àlè bá ń doyin lọ́wọ́, ṣé máa ń kì yín ni?
Kí lẹ rí?
Tálè bá ń doyin lọ́wọ́, kí ló máa ń sọ? Ṣé máa ń kì yín ni?
Ẹ àwọn máa ń kí mi lórí kì mí.
So ọkọ akọ̀ doyin, akọ̀ dìde, ó ń lọ nìyẹn.
Á kàn dìde ń tiẹ̀ ni.
Ok, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ẹ̀yin ọkùnrin, ṣé ń gbọ́? The number to call is +44 7404851234. Ó dàbí pé èèyàn ti ń wá mi wá máa tó pa ṣó yìí sìn. Tí n bá gbọ́ pínpín, tí n bá gbọ́ pínpín pé ìyàwó mi ò mọ kódó, tí n bá gbọ́ lẹ́nu yín, ẹ̀yin oníranù, ẹ̀yin gangan lẹ̀ mọ nǹkan tó yẹ kẹ́ máa sọ fóbìnrin lẹ́ bá ń dóbìnrin lọ́wọ́. Èmi ò sí ń bí báyìí láti condemn anybody pé ó ṣe yànlè kò yànlè. Oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. So téèyàn bá sọ mi pé nǹkan tá lè máa sọ rè, màá ní interest láti gbọ́ nǹkan tí àlè máa sọ àti nǹkan tí ọkọ máa sọ. So ọkùnrin tó bá gbọ́. Hello.
Hello, hello.
Yeah, so bá ṣe ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa bẹ́ ṣe ń lo nǹkan sára tẹ́ fi ń gba married man. Ṣé wọ́n ti wá marry nísìn?
Ẹ mo ti marry tẹ́lẹ̀.
Ṣé lẹ́yìn tó marry lẹ Ṣé lẹ́yìn tó ní broken home ló wá bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn àbí before?
Mo ní broken. Bẹ́ẹ̀ni, after.
Jẹ́ kí n gbé kọ́ yìí. Hello.
Hello, Àṣìǹkà.
À ń gbádùn yín.
Hello, Alpha. Ẹ̀ka sàn ṣe wa, okay.
Mo ń gbádùn yín. Ṣé I can hear you.
Hello, can you hear me?
Ṣé ń rí show tí mò ń ṣe?
Yeah, mo wà pẹ̀lú yín.
Ó yá, ẹ bá wa dá sí i.
Àkọ́kọ́ náà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ àgbọ́yé.
Ẹ̀hẹ̀. So àkọ́kọ́ náà, tí èmi tá a bá kọ́kọ́ tó bá kọ́kọ́ wọlé, a máa gbéra wa lọ bathroom. A máa jọ wẹ̀ ní ṣáwà kan náà, àdẹ̀jọ́ máa dóra wa nínú ṣáwà. Ó lè fún mi ní back to back ní ṣáwà. And meanwhile, a máa lọ sórí bed. Láti bẹ̀ lọ, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọyàn náà. Ó máa mú ọyàn. Tó bá mú ọyàn tán, èmi máa wà lókè, máa do lókè. Á dẹ̀ máa mú ọyàn, ó lè kọ́yàn méjèèjì sẹ́nu kó máa mú. Meanwhile, orúkọ ẹ̀ náà ni màá máa pè. Ó lè wà lórí show pẹ̀lú ohun mi lè pe orúkọ ẹ̀. Òun náà dẹ̀ máa máa pe orúkọ mi. A máa pe orúkọ ara wa, ó yá dómi dáadáa, ó yá dómi dáadáa, ó yá dómi dáadáa. So tó bá ṣe, ó máa ní pé ṣé kò fi sí dáadáa ni àbí pé ṣé kò ní. Meanwhile, tí lè turn upside down, I understand? Kó turn upside down, bóyá mo gbé òbò sí lẹ́nu, ó máa gbé okó sí mi lẹ́nu. So máa turn upside down. So tàbádẹ̀ tí wàá ṣe yẹn tán, ó tún lè dìde kó fún mi ní doggy. So àti màmá kí ara lórí kì. So tó téèyàn bá ń sọ̀rọ̀ yẹn, èmi kàn nǹkan tó jẹ́ kí n pè wọlé ni pé kí ní ìyá fi kọ́ra wa ni pé kí ilé kó lè dúró, ṣe understand? Pé kí ìdàrúdàpọ̀ kó má máa sí ní ilé, ká má yàlè, ẹ understand? Meanwhile, tí o bá láìpẹ́ kó o sọ̀rọ̀ nǹkan tọkọ ẹ bá fẹ́, nǹkan tó dá lẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan àbí lánàá, wípé nǹkan tó tòrò lẹ́nu ọ̀nà ilé mi kọ́ ló tòrò lẹ́nu ọ̀nà ilé tiẹ̀. Nǹkan tó bá mọ̀ pọ́pọ̀ ẹ like, nǹkan tọkọ ẹ bá like, máa ṣe.
Ẹ bọ̀ kẹ́ tó ṣe now, mo fẹ́ bèrè question kan.
Èmi ò lọ́kọ mọ́ o, mi ò lọ́kọ mọ́, gbogbo ẹ̀ lẹ́yìn náà
Àwọn ọkùnrin gangan, kí ni ringtone gan? Because ọ̀rọ̀ mi wà, ringtone mi wà tó lè fóbìnrin tí ara obìnrin bá rọ̀ tẹ́lẹ̀ gan, tára ẹ máa strong sí i. Àwọn ìbéèrè kan wà tó yẹ kí.
Àti Yínká, lady kan pè lẹ́ẹ̀kan, ó ní pé tí ọkọ òun ń bá sọ̀rọ̀, mo wà pẹ̀lú yín látẹ̀kọ̀, wípé tí ọkọ òun tó ń bá sọ̀rọ̀ sọkọ òun wípé okó ẹ̀ máa rùn. Ẹ understand? Ẹ bá rántí lady yẹn tó pè, ó ní tó ń bá bá ọkọ òun sọ̀rọ̀, ó lóko ẹ̀ máa ń ro. Ní ìwà ẹ̀kọ́ tó bá lára mu nìyẹn. Ṣùgbọ́n tó bá sọ́dí ilé ẹ̀, tó bá mọ̀ pé wà òkè rè mí sùn, ẹ mọ̀ mi dáadáa, mi ò like pé kéèyàn domi ṣúkẹ́ṣúkẹ́. Mo fẹ́ yàn tó yẹ pé ó máa domi dáadáa, tó máa wà òkè. Yeah, mo like ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ èmi ò lọ́kọ mọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀.
No, kí wá ní gauge? Kí ni gauge? Mo fẹ́ bèrè lọ́wọ́ yín, kí ni gauge pé ọkùnrin yìí dómi dáadáa? Kí ni gauge tẹ́ lè fi sọ pé ọkùnrin doyin dáadáa? Ṣé tí òbó bá gbóná ni, àbí tó bá fàya, àbí kí ni nǹkan ẹ bá ní ọkùnrin dómi dáadáa?
Àti Yínká, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ bóyá ẹjọ́ lọ wẹ̀, tó bá dẹ̀ wẹ̀ dẹ̀ ni, tó bá jẹ́ pé bóyá olóòlò ṣọ́ra, whatever, ọ̀ bóyá everybody wọ̀ látọ̀tọ̀, kọ́kọ́ bá ṣeré ná, finger mọ́yàn, ṣe gbogbo ẹ̀. Ní ìwà tó bá ṣe yẹn tán, wọ́n náà máa ṣe doggy, wàá ṣe gbogbo ẹ̀, lè ṣe wheelbarrow, lè ṣe gbogbo ẹ̀. Tó bá ṣe gbogbo ìyẹn tán, ara ẹ̀ máa wà òkè. Tó bá yá, ọmọ akọ ní kàkàkàkà, ẹ understand, ló máa gbà sí i. Bẹ̀sẹ̀ wàá kọ́kọ́ ṣeré náà kó tó di gbagbagbagba. Ẹlòmíì ò mọ̀ ọ́ ṣe.
Ṣé ó ní gba no, ṣé ó ní gbagbagba ni tiyín tẹ́ fi máa sọ pé eléyìí dómi dáadáa? Ṣé ó láti gbagbagba?
No, wọ́n kọ́kọ́ bá mi ṣeré náà, wàá mọ èèyàn, wàá wà òkè, máa kọ́kọ́ bẹ́ẹ̀ ṣeré, máa kọ́kọ́ dú ẹ. Mo kọ́kọ́ lè ṣe wheelbarrow fún ẹ, mo kọ́kọ́ lè dú ẹ kí wọn náà kí n wà òkè, kí wọn náà wàá ṣe gbàgbàgbà yẹn. Gbàgbàgbà yẹn last the end yẹn ò pé sinimá la máa fi gbàgbàgbà ṣe o. Bẹ́ẹ̀ tó bá tó time, o lè máa yọ kó máa tíbọ̀, kó máa yọ kó máa tíbọ̀. Bẹ́ẹ̀ the end yẹn ló pé sinimá. Tó bá ti ṣe gbàgbàgbà yẹn, ò tí ì dóyàn.
No, kò tí ì dó ẹ̀yin. Tí ò bá tí ì ṣe gbàgbàgbà, kò tí ì dó ẹ̀yin. Ó lè má rí work fẹ́ lómi. Èmi ò láì gbàgbàgbà.
No, mi ò like gbàgbàgbà láyé níbẹ̀rẹ̀, mi ò like gbàgbàgbà níbẹ̀rẹ̀. No, gbàgbàgbà ò make sense níbẹ̀rẹ̀ náà. Àti Yínká, òun ló máa enjoy ní ẹ̀yìn ní enjoy ní. Ṣùgbọ́n tó bá ti di the head òpin sinimá, wa máa pe orúkọ, yá dómi dáadáa, ó yá dómi dáadáa, ó yá gbà sí dáadáa, ó yá dó dáadáa, ádà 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 ádà.
Ok, ringtone wo lẹ́yìn ti gbọ́ lẹ́nu ọkùnrin tó dùn jù, tó dẹ̀ dùn mọ́ yín?
Èmi ò lọ́kùnrin púpọ̀, ẹ̀mọ̀ mi, ojú kan làdá ní. Àwọn náà dẹ̀ náà ti kẹ́rù wọn náà ti lọ yìí, ojú kan làdá ní. Èmi ti sílẹ̀, ẹyọ kan náà ni.
Ẹ ringtone wo lẹ gbọ́ lẹ́nu ẹ̀ tó dùn yín, tó dùn mọ́ yín jù, tẹ́ fi lè sọ pé ah?
Èyí tí mo gbọ́ lẹ́nu ẹni pé ṣó dá bí mo ṣe ń dún ẹ, ṣó enjoy yẹn, ṣó wà òkè. Tó bá like ẹ, sọ fún mi sign tó bá fẹ́. Ìwúlò kó tó wọlé gan ló ti máa sọ wípé ó lè send a lot of signs sí mi. Ọ̀tẹ̀ bá ń ṣètò lọ́wọ́, ó lè send ẹ̀ sí mi wípé lọ́jọ́ àti Yínká, ó ń sọ àwọn sórí kan, àwọn kìíní kankan kan kí n tó wọlé. Yes, but olóṣàṣemọ́ṣe mo ṣe sílẹ̀. Mo tẹ̀ sí ìrẹ́yàn tó wà òkè. Thank you.
All right.
Ẹ̀yin ọkùnrin, ó ní èèyàn kan tí mo fẹ́ pè, mo ń bọ̀, tí mo fẹ́ kó mo need láti, wọ́n ní láti sọ̀rọ̀. Tó ò bá dẹ̀ ti sọ̀rọ̀ nísìnyí, ní bá wọn sọ̀rọ̀ mọ́. Mi ní bá yín sọ̀rọ̀ mọ́ o. The number to call is +44 7404851234. Mo ń feel very uncomfortable láì pé èèyàn wá mi bọ̀. +44 7404851234. Tí mi bá lè parí ètò yìí lénìí, màá tún continue lọ́la, because mo really fẹ́ kí àwọn obìnrin kí wọ́n open up pé kí làwọn kí ni nǹkan tí àwọn, kí ni ringtone tí àwọn obìnrin máa ń expect. Ìjẹ́ àwọn ọkùnrin Nàìjíríà especially, ìjọ really máa ń meet, wọ́n máa ń live up to expectation àwọn obìnrin when it comes to bọ́n ṣe máa ń invite àwọn obìnrin pé wọ́n fẹ́ dó wọn? Ṣé ọ̀nà tó tọ́, ṣé wọ́n máa ń invite wọn properly? Ṣé wọ́n máa ṣé invitation wọn láti wá sọ pé wọ́n fẹ́ bá wọn sùn, ṣé ó máa ń wọ̀ tẹ̀ débi wípé ó máa wu obìnrin láti bá wọn sùn? Ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe pé wọ́n máa ń fi ẹsẹ̀ la itan obìnrin ni? Hello?
Hello, àǹtí ń kẹ́kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ kú ètò náà.
Yeah. Mo ń gbádùn yín.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, yeah.
Ok. Alọ́kọ̀ má lálẹ́ làwa ń tiwa o, ṣùgbọ́n ọkọ lé wa síta. Ṣé tí ń gbọ́ mi?
Ẹ ó lé yín síta ẹ.
À, ó lé mi síta àgbà tó pé kò mọ for play kankan ṣe. Tó ti lé mi síta báyìí, mo dẹ̀ ti lójú ń ta báyìí, kọ́lọ́n kó ṣàánú.
Báwo kò mọ nǹkan kan ṣe? Ṣé báwo ni kò ṣe mọ nǹkan kan ṣe? Kí lẹ mí báyìí pé kò mọ nǹkan kan ṣe?
Ah, wọn àwọn ọmọ for play ṣe o, kàn go straight to the point ni. Ẹ mọ̀ pé mi àti yín ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Báwo náà ṣe máa ń go straight to the point? Mi ti ẹ̀ rántí ẹni ìmọ̀. Ṣé lè ní lájọ sọ̀rọ̀ àbíjọ́ wo àbó ti pẹ́?
Kò ń ṣe lẹ́ni olórí ètò yìí kan ni o, kò ń ṣe lẹ́ni.
Ok, báwo náà ṣe máa ń go straight to the point?
Ah, bàbá màmá ni missionary yìí náà ni nǹkan lọ́wọ́n mọ̀. Kò sí pé fọmú ṣeré, kò sí kissing, kò sí romancing, kò sí foreplay. Ọba ọ̀gbẹ́ni bá dẹ̀ ti ṣetán abọ́ọ̀lẹ̀ ni.
Báwo ṣókò máa gun orí yín ni, ó máa bẹ́ gìjà gorí yín, àbó máa fi ẹsẹ̀ latan yín, àbí kò tí ó kàn máa ní máa bọ̀, mo fẹ́ dó ẹ? Torí mo gbọ́ pé àwọn ọkùnrin míì tó bá fẹ́ dóyàwó wọn nìkan nìyàwó wọn máa ń rí ẹ̀rín lójú wọn.
Bẹ́ẹ̀ ni o.
You cannot treat a woman like that, pé ìgbà yẹn tó bá fẹ́ dóbò ló máa rẹ́rìn, tó bá fẹ́ dóbò ìjọ yẹn ló máa ṣeré nínú ilé wọn. Láwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, irú wọn ni. Ìyá alágbájá, bọ́ síbi, mo fẹ́ rí ẹ. Ọ ó bọ́ síbi, tá a bá ti sùn tán lálẹ́, tó bá ti fọwọ́ lọ ara, tó ti fọwọ́ lọ ara bí ẹ̀ẹ̀mejì, àlá tán, á dẹ̀ ṣe nǹkan tó ṣe, á bọ́lẹ̀. Bá ṣe ń ṣe nìyẹn.
Kí ló wá push ẹ tó fi wá lọ lálẹ́?
Ẹ wò ó, it's a long story. Òun náà bọ́ síta ni, èmi náà dẹ̀ ti mú mọ́sẹ̀ síta báyìí. Ó bọ́ síta ni, èmi náà dẹ̀ ti mẹ́sẹ̀ síta. Ẹ̀ẹ̀mejì náà dẹ̀ lèmi àti ẹni yẹn ti jọ jáde, ṣùgbọ́n mo gbádùn ẹ̀ o. Kódà tí bá jókòó bá máa fi pé à ti wà lọ́dọ̀ lágbájá, bá ti wà lọ́dọ̀ ẹni báyìí. In short, ó dùn mọ́ mi o.
Tó bá wá ń dú ẹ, tí lágbájá yẹn bá ń dú ẹ, kí làwọn nǹkan tó máa ń sọ sí ẹ létí tí ọkọ ò kí ń sọ?
Ẹ jẹ́ ṣẹ̀dáǹpù pé Àríkẹ́ ni oríkì mi. A máa ní, "Àríkẹ́, báwo ni? Ṣé òun gbádùn ẹ̀?" Màmá ní, "Wàláì Wálé, mò ń gbádùn ẹ̀. Ṣé kí n dún ẹ dáadáa àbí kí n dún ẹ jẹ́jẹ́?" Ọ̀gbẹ́ni máa rock mi lọ. Bí mo ṣe fẹ́ nìyẹn. Ṣó báwo ni? Ṣó ń débẹ̀? Ṣó ń kanlẹ̀? Bẹ́ẹ̀ ni. A máa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Wálé, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbogbo. Ìbò ló ń gbé mi lọ ìwálé, èyí pọ̀, èyí pọ̀, ẹ mọ̀.
Ṣé tó bá ń dún ẹ lọ́wọ́, ṣé nǹkan tí wọ́n máa sọ nìyẹn?
Nǹkan tẹ̀mí máa sọ nìyẹn.
Kí làwọn nǹkan tó wá máa ń ṣe?
Kí làwọn nǹkan tó máa wá ń ṣe tọkọ ilé? No, kí làwọn eré tó máa ń bẹ ṣe tọkọ ilé ò kì í ṣe? Ṣó máa ń lá ẹ? Ṣó máa ń lá òbú ẹ? Ṣó máa ń mu ọmú ẹ? Nǹkan kan.
Ó máa lá mi o. Tó bá tẹ̀sí kọ́kọ́ pè mí lórí fóònù, á ní Àríkẹ́ di àdúrà wa. Ohun tó bá ti sọ bí ó ti yé mi. Èmi náà máa múra ni, ó dibẹ̀ ni. Ṣe understand now? Tó bá dẹ̀ ti pè mí tó ti tí mo ti gbọ́ jẹ́ àdúrà wa yẹn gan, ó ti kọ́kọ́ ó ti set me on fire. Lẹ́yìn yẹn báyìí, tó bá ti débẹ̀ bá àkọ́kọ́ jọ ṣeré, àkọ́kọ́ ṣọ́ọ̀kì mi, àfọyàn mi ṣeré, kódà ọ̀rọ̀ mi gan á rí títẹ̀.
A rí títẹ̀ mẹ́wàá ọyẹn ò kí ń rí títẹ̀ nílé.
Níbo? Wọn ò tẹ́lẹ̀ bí pọ́n máa mú. Wọn ò tẹ́lẹ̀ bí pọ́n máa mú, ṣùgbọ́n dà fi gbogbo orí ẹ̀ sí. Kódà ó tẹ́lẹ̀ bí para mi gbàtura. Mo ti kọ́kọ́ tọ̀ sára, mo ti kọ́ mu kó tó di pé máa kọ́kọ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ jẹ́ kẹ́mù. Àwọn foreplay kan wà tẹ́pá tí kọ́kọ́ gbéyàn dé bẹ́ẹ̀ before the main thing. So ẹbí ẹ̀mejì tí mo ti lọ, àti nǹkan mi nípa arọ́ fún yín o. Ṣe ló dàbí pé kí n máa lọ lójoojúmọ́? Kódà tí bá jókòó gan, tí bá rántí síìnì méjèèjì ẹ̀mejì yẹn, màá máa fi hot down there, màá máa fi hot down there ní o.
Ìjẹ́ àrígbà tọkùnrin ti sọ fún ẹ pé wá má do má, because mo róbìnrin tó sọ fún mi pé ọkùnrin tóun fẹ́ ń ta ló máa ń sọ fóun ìgbà tóun máa dó ọkọ òun. Ìjà àrígbà tó ti sọ fún ẹ pé wá má jẹ́ kí lágbájá fọwọ́ kọ ẹ torí mò ń bọ̀ fẹ́ wá dóko o.
Bẹ́ẹ̀ ni, kódà ó sọ débi pé wo mi gbọ́dọ̀ rí, àmọ́ ní ẹ má wọrí àti ẹ̀jẹ̀ ọjọ́ wa mọ́. Kódà èmi gan ti fún ní space, tó bá dé gan wọlé
No, ẹni tó wà ń ta ó sọ débi pé kí ni ẹni tó wà ń ta, kí ló sọ fún ẹ nípa èyí tó wà nílé, nípa ọkọ ilé?
Ó ní èmi nìkan ni mo fẹ́ máa gbádùn ẹ o, èmi nìkan mo fẹ́ máa dún ẹ o, mi ì fẹ́ kí bọ̀bọ́ yẹn máa fọwọ́ kàn ẹ o. Mo ní má worry, ìwé are for me and I'm for you, èmi àti ẹnìkan. Kódà ó ti lé bí oṣù 2 gan sí tí yẹn gan ti fọwọ́ kàn mí. Eléyìí ni mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
So èyí tó wà nílé yẹn nísìnyí, èyí tó wà ń ta sọ fún ẹ pé òun ò fẹ́ kí bọ̀bọ́ yẹn máa fọwọ́ kàn ẹ o, má jẹ́ ó dú ẹ mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
So nítorí ẹ wá pa
báyìí, èmi gan dẹ̀ gbádùn ẹ̀.
Nítorí ẹ̀ ń ṣe ò jẹ́ kó dú ẹ mọ́.
Mi ń gbà o.
So tó ṣó ẹ̀jà ṣó ó dijọ́ tó bá ti tú ẹ lẹ̀ pé ó dijọ́ tó bá tún tú ẹ lẹ̀ pé o lè do kó tó tún do.
Bẹ́ẹ̀ ni, torí kò gbọdọ̀ rápẹ́ ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ ń dì pẹ̀lú rẹ̀, òun ò ń ṣe ní big size, ṣùgbọ́n ọkọ tilé gangan big size ni.
So o tún wá believe pé tọkọ tílé bá dó ẹ, èyí tó wà ń ta máa mọ̀ pé wọ́n dó ẹ torí ibẹ̀ yẹn
máa mọ̀. Bẹ́ẹ̀ ni, ó máa mọ̀ torí big size làwọn.
Ok.
Tó mo ń gbádùn ẹ o, wàláì mo gbádùn tàlẹ́ gan ju tọkọ lọ o.
So o wá fẹ́ jẹ́ kí àlè, o ò fẹ́ kí ọkọ lé dó ẹ torí okó ẹ tóbi, torí pé níjọ́ tó bá fẹ́ lọ bá àlè, àlè máa mọ̀ pé ó ti dó ẹ, o ò dẹ̀ fẹ́ jẹ́ kó bínú.
Ó máa mọ̀, mi ì dẹ̀ fẹ́ kó mọ̀, mi ì dẹ̀ tí fẹ́ lose ẹ̀ báyìí.
Ẹ bọ̀, ó ní big size yẹn ló yẹ kó gbádùn jù. Ṣé èwo ló ṣé kò ṣe torí owó tá lè
ná? Àǹtí Nka, is not by size o.
Bẹ́ẹ̀ni.
Oní big size mi lè máa mọ implement o.
Bẹ́ẹ̀ni.
So at least eléyìí náà kò small jù, but average, but ó mọ, as in àwọn foreplay yẹn, ó mọ gidi gan. Á ti kọ́kọ́ kọ́yàn méjèèjì, á kó sẹ́nu, á mú, á tẹ̀ dáadáa, kódà ara mi kan á gbà tó àti bá délé bá máa sun ayọ̀ ni.
Tó bá wá délé lẹ́yìn tó dó tí o ní small size tán, tó ní big size bá fẹ́ gbé sí ẹ pé wá mo fẹ́ dó ẹ ńkọ́?
Ah, máa ní bàbá kò sáyè ni, a máa dá sírọ̀fù ni.
Kí ni reason? Ṣé títa yẹn máa ń da mi, ó máa ń dà sí ẹ lára?
No, wa kò dà sí mi lára according to bá ṣe ti jọ sọ. Pé mi ì fẹ́ bímọ, mi ì dẹ̀ fẹ́ lóyún, mi ì fẹ́ ní tì tó máa yọ mí lẹ́sẹ̀ lẹ̀. Mi ì fẹ́ káyé mọ̀ nǹkan tí mo sì ti lè fi jóná mi.
Ìgbà wo ló wá fẹ́ pinnu láti fokó yẹn lé, àbí awé òbí kan máa jẹ́ lọ ni?
Mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ nì.
Pé kò tí.
Àti ìjẹra àjẹ méjì lọ, mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ni o, àjẹdálẹ́ ni mo fẹ́ fi ṣe o. Tó bá possible, mo lè máa shuttle between the two of them.
Báwo ló fẹ́ máa tọ́ bọ̀ títà ti sọ pé kó má jẹ́ kọ́kọ́ ilé dó ẹ mọ̀nà?
Ẹ with time, mo ì máa bẹ̀ mọ́ pé torí pàṣẹ bẹ̀rẹ̀ ni. Mo ì máa bẹ̀ pé at least the owner ni nà jẹ́ kí n máa fún jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyẹn tó bá wá látọkàn mi o.
So tílé yẹn ń sìn, tílé yẹn wàá kàn máa fún jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, títa yẹn anytime ni.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ìyẹn, anytime. Kódà kí n wà on my period, tó bá pè mí gan, máa clean ẹ̀.
Ṣé o sure pé torí oko ni àbò ń náwó fún ẹ, àbí torí pé ó máa ń mu kí ló gbádùn ẹ fún? Ṣé torí ọmú ẹ, ọmú ẹ, ọmú ẹ?
Mi tí gba owó tó tówó gan-an ní ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ o ti gba oko, bẹ́ẹ̀ o ti gba oko tó tó oko.
Ah, kí n ti máa fojú sùn pé ẹni yìí o, as in, ẹ mọ̀, mo ti ń crunch lé lórí tẹ́lẹ̀ kó tó di pé wá padà wá kọnu sí mi, ṣé yẹ yín?
Níbo ló ti mọ̀ kó tó kọnu sí ẹ?
Ó dàbí nǹkan téèyàn ti ń long fún.
Níbo ló ti ó ló ti ń long fún? Bó ló ti ń bọ̀? Níbo lẹ ti ríra? Ṣàdúgbò lẹ ń gbé ni tó ti fi ń fọ?
Àdúgbò ni, bẹ́ẹ̀ ni, àdúgbò ni, àdúgbò ló ti wá ń ṣiṣẹ́, kò gbá àdúgbò wa. Ó wá ń ṣiṣẹ́ ládùúgbò wa.
So ojú ẹ ti wà lára ẹ tẹ́lẹ̀?
Ojú ẹ̀ ti wà lára mi, ojú tèmi náà ti wà lára ẹ̀. Kò torí pọkọ mi máa wà nígbà bọ́ lẹ́nu ijọ́ mẹ́ta kò kí ń sí ilé iṣẹ́ ẹ̀ gbé.
Bó lẹ ti máa wá ń dóra yín? Ṣó tí wá dú ẹ mọ́nu ilé yín rí ni?
Má?
Ṣó wá dú ẹ mọ́nu ilé yín ni?
Rárá o, èmi ni mo máa lọ ń ba lọ́dọ̀ ẹ̀ o, rárá o.
So nísìnyí, In tó like lára ẹ ni pé ó máa ń mu ọmú ẹ dáadáa, ọmú ẹ máa ń gba ìtura.
àwọn ọmọ wà nílé. Ó dẹ̀ máa ń gbé mi débẹ̀ tí mo ti wà nílé ọkọ mi for the past 20 years. Àti nǹkan mi mọ̀ pé wọ́n máa ń kọ́ mu. Of recent mo ṣẹ̀ṣẹ̀ kọ́ fún ara mi. Mo kàn máa ń gbọ́ sétí mi, mo ṣe experience fúnra mi.
Ẹni tó dẹ̀ ń dú ẹ, ẹni tó dẹ̀ ń dú ẹ yìí ló jẹ́ kó come.
Bẹ́ẹ̀ ni o, òun ni ló jẹ́ kí n mọ adùn sex gangan. Of recent tí mo ti ń going to 50 years ni mo wà báyìí o. Ṣùgbọ́n mo ṣe mọ̀ pé obìnrin gan fúnra rẹ̀ máa ń kọ́. Mo kàn máa ń gbọ́ sétí ni, mi experience ẹ̀. Of recent mo ṣe experience ẹ̀. Pàtó gbé mi débẹ̀ tẹ́ ara mi gan balẹ̀. Mo délé lọ́jọ́ ìgan, mo sọ àwọn ọmọ mi sọ pé àmọ́ mi ẹ̀ ń hanrun.
Bọ̀ ìjẹ́ ọkọ ilé ẹ̀, ìjẹ́ ó lábò ẹ̀ rí ní in that 20 years in marriage?
Ọkọ lèmi àwọn máa ń lá plate, ṣùgbọ́n lèmi ìgbà kó lá plate ni òun ìgbà rárá.
O gbà kí àlè lábò ẹ̀?
Rárá, ìgbà o.
Mo rò pé sọ pé ó máa ń lá òbò ẹ̀ ní àlè.
Má?
Mo rò pé sọ pé àlè máa ń lá òbò ẹ̀, ó dẹ̀ máa ń mu ọmú ẹ̀.
No, kò lá, kò lá, kò lá, ọmú nìkan ni.
Ṣó fẹ́ la ìwọ ló gbà?
Ah, èmi ò gbà o.
Kí ni reason?
Ọkọ mi gan kò ṣe é jẹ́ méjì lọ. I don't just like it. Mi like it.
But ó máa ń mu ọmú ẹ̀ dáadáa, ó dẹ̀ máa ń dó ẹ̀ dáadáa.
Ah, ó máa tẹ gidi gan, èmi jẹ̀kẹ̀rẹ̀ mo wà bọ́ọ̀sì.
Ó máa ń gbádùn bó ṣe máa ń tẹ̀.
Ara dùn bẹ́ẹ̀ ni o. Hello?
Mo ní o máa ń gbádùn bó ṣe máa ń tẹ̀.
Mo gbádùn ẹ̀ gidi gan o, bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́
Network yìí ti ń break mi gbọ́ yín mọ́ máa.
Ẹ jẹ́ ká gbé call mi. The number to call, ah, ṣẹ̀ṣẹ̀ ń jí ni ẹ̀yin tẹ́ ń pè yìí, ṣẹ̀ṣẹ̀ ń jí ni. Èmi ò pè yàn kọ́kọ́ padà ọ̀, ẹni tó bá fẹ́ pè kó pè ń sìn yìí o. Ṣẹ̀ṣẹ̀ ń jí ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń jí ni. The number to call is +44 7404851234 fún gbogbo àwọn tí obìnrin tó bá sì fẹ́ pè kí n tó shut down. The number to call is +44. Kí la dẹ̀ ń gbé yẹ̀wò? À ń gbé yẹ̀wò pé ṣé proper way lẹ máa fi ask àwọn obìnrin yín pé fẹ́ dó wọn? Ṣé ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ? I'm in the middle of something.
Can I not? I've just got two seconds to look.
Okay. Ṣọ́rọ̀ tó yẹ kẹ́ máa sọ, ṣóun lẹ máa ń sọ fún wọn tẹ́ bá ń? I don't want you to show in. Ṣọ́rọ̀ tó yẹ kẹ́ máa sọ, ṣóun lẹ máa ń sọ tẹ́ bá ń ṣeré pẹ̀lú wọn? Ṣé nǹkan tó yẹ kẹ́ máa sọ lẹ máa ń sọ fún wọn tẹ́ bá ń ṣeré pẹ̀lú wọn? Ṣé ọ̀nà tó tọ́ lẹ fi máa ń bá wọn sọ̀rọ̀ pé ẹ fẹ́ dó wọn, àbí ẹ kàn máa ń just like irú ẹni? Èmi ò kí ń blame èèyàn, mo ò ń ṣe ìyá anybody. Oníkálukú ló mọ ibi tí bàtà ti ń tà òun lẹ́sẹ̀. Ọkùnrin tí ò bá ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀, ẹni yìí ń sin ẹgbọ́gbà tó ní pé mi àti òun ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Èmi kọ́ ni mo máa sọ fún obìnrin kan pé lọ́dọ́ kò ń ta ẹ, lọ́dọ́ gbò ń ta. Ọkùnrin tó bá ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀, n tó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run tí mò ń rí every time ni pé Tó bá kó married woman, married woman tó bá kó 100 lẹ̀, èyí tó máa tí ò cheat lọ́dọ̀ ọkọ ẹ̀ kò ju 40 lọ. Kò tó 40. Ní èyí tí ò nálè nu wọn, wọn ò tó 40, honestly. Ànìkan tó dẹ̀ oníkálukú ló ní reason tó fi ń ṣe. Kì í ṣe pé bóyá mò ń encourage ẹ̀, but oníkálukú pẹ̀lú tiẹ̀, oníkálukú dẹ̀ ló ní reason tó fi ń ṣe. And mi ò dẹ̀ lè blame anybody torí kò sí nǹkan kan mi ò lè tó bá ní à reason tí mo fi ń ṣe leléyìí o, nǹkan kan tó bá sọ fún mi tí bá ní kó stop, mo kàn lè sọ ni. The fact pé mo sọ kò mean pé o máa stop. One, two, the fact pé mo sọ kò mean wípé bóyá mo máa, bóyá o láyọ̀, bóyá mo fẹ́ fún ẹ láyọ̀ yẹn. Tó bá jẹ́ pé nǹkan tó make ẹ happy nìyẹn, who am I láti sọ fún ẹ pé kó stop? Tí n bá tiẹ̀ sọ gan, mò ń rárá ẹnu ni, especially tó bá jẹ́ pé adult ni ẹ́. I'm a realist. Mi ò kí ń pọtí ilé kín. Tí n bá sọ fún ẹ pé ah, má kò dá o, kinní kan o, mo ti sọ tèmi, mo ti lọ. Ṣé yẹn wá mí pé kò stop? Will that make you stop? Ṣé yẹn máa ní pé kó má lọ rálẹ̀? Ṣé yẹn máa ní kó má dókó àlè lálẹ́ ẹjọ́ tí mo sọ? So àfi ẹni tí Ọlọ́run bá tó bá mínísítà sí fúnra rẹ̀. And meanwhile, nígbà míì gan, Ọlọ́run ò ní mínísítà sóbìnrin kọ̀ọ̀kan kó máa ń yàlè, provide tíyà bá ń jẹ. Ẹni tẹ́bi ń pa, o ò lè sọ fún wípé ẹni tẹ́bi ń pa, o ò lè sọ fún pé kó má worry, manna from heaven. You can't say that. Ẹ má jẹ́ ká tanra wa. The best thing ni pé kó ní kálukú mú àyè ara ẹ̀ kó dì í mú. Ìwọ ọkùnrin tó bá ní obìnrin, di obìnrin ẹ mú. Whatever it takes you to make your woman enjoy sex, ṣe tó bá dẹ̀ mọ̀ pé relationship yín ti break down débi wípé ẹ gbádùn ara yín mọ́, kó ní kálukú máa lọ́n lọ ẹ̀. Otherwise, obìnrin á gbá àwé, wọn á gbá match mọ́ ẹ lára. 80% ló lálẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́rí tó ń pariwo oníranú, ọ̀pọ̀lọpọ̀ nu wọn ló ń jákó jẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló lálẹ́. Tó ń tẹ́rí wọn tó ń pariwo tó ìmí condemn mi, ọ̀pọ̀lọpọ̀ nu wọn ló jákó jẹ, ló lálẹ́. But tó bá ṣu tó bá nùdí, ẹni tó bá ṣífùrọ̀ ẹ̀wọ̀n ló máa mọ̀ pé ò nùdí. Kálukú àbí tiẹ̀ lára. Me, I don't condemn. I don't condemn any, mi condemn èèyàn. And because mi ò kí ń ṣe saint. Mi sọ pé ah, mò ń yàlè o, mi ò yàlè o, but mi ò ń ṣe saint. Mi ò kí ń condemn èèyàn. You understand? Mm-mm. Because you must have a reason for doing whatever you're doing, and you should be able to take responsibility for your actions. So oníkálukú ló mọ ibi tó dúró sí. I don't condemn people. I don't.
Mo gbọ́ fídíò yẹn tẹ́ sọ pé tí obìnrin bá fẹ́ fẹ́ ọkọ, kó má rò pé priority ni pé èmi mo ti fẹ́ ọkọ mi, mo lọ́kọ mi, àwọn ẹbí ò l'access sí mọ́, tó máa di pé àwa di pé àwọn alágbájá tí àbúrò bá tábúrò bá pè, àwádìí yìí tá máa sá kiri kó tó lè receive call àwọn àbúrò ẹ̀ lójú ìyàwó ẹ̀, tó jẹ́ pé àwọn àbúrò need assistant, wọ́n need rescue rẹ̀, àwa máa sá káàkiri fún àwọn òbí, àwọn ìyàwó ilé pé à kíyàwó mi má má gbọ́ pé mo tún fẹ́ send owó sí ẹ̀gbọ́n mi, kíyàwó mi má má gbọ́ pé mo tún fẹ́ send owó sí àbúrò mi, pé à ṣe I understand kí ìyàwó, kí ọkọ kó máa ṣe secret conversation pẹ̀lú àwọn òbí ẹ̀, pẹ̀lú àwọn àbúrò ẹ̀, pẹ̀lú gbogbo tó bá surround ẹ̀. Èmi náà ò bá yà idea yẹn, idea yẹn wrong. Àmọ́ big sis, ní ìdàkejì, èmi lẹ̀ ń bá wí sẹ̀. Àní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tán yẹn, èmi lẹ bá wí. Ìdí tẹ́ fi bá mi wí, tẹ́ fi máa correct mi lé lórí ni pé ká ní pé mo ní access kí n bọ́ sórí social media, but mi ní access àti bọ́ sórí social media, but èmi gan mo jẹ́ nìkan tẹ́ pé mo ní àròjinlẹ̀, mo máa ń ronú, mo dẹ̀ máa ń rorí, so mo dẹ̀ mọ̀ nípa àgbékalẹ̀ ọ̀rọ̀. Ṣé yóò bá mi yé yín mà? So but gbogbo èèyàn tó ń bọ́ sórí social media kan ló máa di pé ẹ jẹ́ bọ́ sórí social media kí n máa lọ sọ, ọlọ́mọ ayé kí èèyàn sì sọ. Ṣé yóò bá mi yé yín? Èmi gangan lè ń bá wí.
Báwo mo ṣe bá yín
Reason tó wá fi jẹ́ pé èmi lè ń bá wí, màá tún ṣàlàyé ẹ̀ fún yín. Àmọ́ bẹ́ẹ̀ ṣe bá mi wí yẹn, òwe lẹ tó fi pa fún mi. Òwe yẹn mo wá fẹ́ kẹ́ tún clear fún àwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn ìṣẹ́ pé kí wọ́n lè correct ara wọn.
Tàbí ṣùgbọ́n kan kọ́má kan ó ti wà nínú ọ̀rọ̀ tẹ́ fi ṣe advice fáwọn èèyàn yín. Ok ma, ẹ jẹ́ nǹkan tẹ́lẹ̀ kí n fún yín ní. Ṣe rí ìdí tí mo sọ pé mi lè ń bá wí ni pé ọkọ mi tí mo bímọ mẹ́rin fún, mo pàdé ẹ̀ ní 2002, but mo máa ń ṣe sport, mi kì í gbélé, mo máa ń sáré, mo dẹ̀ tún máa ń lọ máa ń ṣe sport kan pé sport yẹn ní abula, ó wà lọ́ndà traditional ball ni, traditional sport ni, mi ò ń gbélé. Along the line la fi ni mo fi ní ọwọ́ alẹ́ ní ọbẹ̀ after 1 sí to 2.
Kí ni mo wá fi bá obìnrin yìí wí? Ẹ gbà mí o.
Bá sọ̀rọ̀ pé a ti fẹ́ gbéra ní ìgbà yẹn, a lọ sí Ẹdó kọ́ la lọ ní Ẹdó la lọ nígbà yẹn, festival Ẹdó la lọ, Ẹdó 2002 ní Ẹdó ló host. So kàṣà má prolong matter, ọdún ẹni mo sùn tí mo fi ní oyún ọmọ mi yẹn, èmi ò dẹ̀ mọ̀ pé oyún ni. But bí mo ṣe ń ṣe sport yẹn, mo dẹ̀ tún máa bá woman kan ṣiṣẹ́, my big sister.
Hello.
Hello ma.
Hello.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o. Mi ìrántí ẹni yìí mọ̀, mo kàn ń gbọ́ voice note yín, èmi lẹ̀ ń bá wí. Báwo mo ṣe bá yín wí?
Ẹ kú ètò. Ṣe rí, mo like bẹ ṣe ń bọ ráńpìlẹ̀ yẹn because ṣe rí àwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn kọ́ má fall into that victim.
Victim ìlú wo mà?
So victim yẹn ni pé ṣé mo pẹ́ show méjì ni mo kàn bá ìpapọ̀ yẹn. Ẹ sọ ọ̀tá lákọ̀ọ́kọ́ pé kéèyàn má, kóbìnrin má believe pé tó o bá ti marry kí ọkọ ẹ kó jẹ́ èmi nìkan lọ́dọ̀ ọkọ mi, torí o ò mọ position tọkọ yẹn wà lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, and it's true.
Kí ni mo wá fi bá yín wí?
Lẹ́gbọ̀n obìnrin, tó o bá lábúrò obìnrin, wàá ní ọmọ ọkùnrin tó dẹ̀ nígbàdúrà àsìkò tán bá ń owó lé lórí tó yẹ kó jèrè ọmọ yẹn, tí wọ́n bá wá dúró nídùú pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni. So kí àwa obìnrin ká mọ̀ pé lóòótọ́ tí ọkùnrin bá ń bọ̀ láti ilé ẹ̀, tóbìnrin bá ń bọ̀ láti ilé ẹ̀, wàá wà submissive ọkọ yẹn. But big sis, àwọn ọkùnrin mi ò kì í mọ̀ ọ́n.
Ẹ kí ni mo wá fi bá yín wí? Ṣẹ́yìn ti ṣe bẹ́ẹ̀ fọkùnrin ni?
Nǹkan tí mo fi sọ pé ẹ fi ń bá mi wí ni pé ọ̀rọ̀ yẹn ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé kíyàn má rí èèyàn síyàn létí. Ẹ mọ̀ pé stage kan wà tó yẹ kíyàn rí àwọn advice tí mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí lọ́dọ̀ yín.
Ṣé ẹ̀yin ṣe bẹ́ẹ̀ fọkọ ni? Ṣẹ́yìn ṣe bẹ́ẹ̀ fọkọ ni?
Èmi wà submissive, but mi géèmì submissive yẹn ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. Ẹ understand?
Ẹ but kí mo wá ní kí no, ẹ contradict ara yín. Yín kálẹ̀ ń bá sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn.
Kí lè wá fi, kí ni mo wá fi bá yín wí? Kí ni mo fi bá yín wí? For you to have said èmi ni mo bá wí, á mì pé ẹ ti ṣe ìwà tí mo sọ yẹn ni.
Òun náà lèmi ń try láti sọ fún yín pé
Wípé ẹ try láti gba ọkọ yín lọ́wọ́ àwọn family ẹ̀.
Èmi ti rìn ní line yẹn, mo accept àwọn family ẹ̀, but at the end of the day, àwọn ò like mi bẹ́ẹ̀ mi ṣe like wọn lèmi ń try láti sọ.
Irọ́ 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 irọ́. Ẹ ní ẹ̀yin ni mò ń bá wí. For you to have said ẹ̀yin ni mò ń bá wí, that means wípé ẹ ti try láti gba ọkọ yín lọ́wọ́ àwọn family ẹ̀.
No.
Ẹ bá kí wá ní ẹ̀yin ni mò ń bá wí bẹ́ẹ̀.
Èmi lọ̀rọ̀ yẹn ń bá wí ni pé ẹ mọ̀ bí past èèyàn lẹ́ mú mi rántí ni mo mean.
Ẹ past yín ni, when in your past ẹ ti try láti ṣe nǹkan tí mo sọ nínú ìṣó yẹn, àbí? Ẹ that means ẹ ti fẹ́ gba ọkọ yín, wọn ò lè accept yín gbà tẹ́ bá fẹ́ gbọmọ wọn lọ́wọ́ wọn.
Yorùbá mi ò yé yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn pé kí èèyàn má fi, tó bá ti rí ọkọ fẹ́, ọkọ tó bá fẹ́ lẹ́yìn àwọn òbí ẹ̀, má gba ọkọ lọ́wọ́, má gba ọmọ lọ́wọ́ àwọn òbí ẹ̀, lẹ́yìn kí wọ́n sọ gbogbo èyí tó wà lọ́wọ́ tiẹ̀ kó sọ kalẹ̀, kó wá lọ join mọ́ wọn. Ṣèbí nǹkan tẹ́ mí nìyẹn. Ẹ̀hẹ́n. But nǹkan yẹn, èmi ti rìn ní line yẹn.
Ní line wo?
Àwọn ènìyàn ò appreciate ẹ̀.
Pé nǹkan tèmi ṣe tí wọ́n tí mo ṣe send message yẹn sí ni pé kí ẹ lè Kẹ́ lè enlight àwọn ẹlòmíì lórí ẹ̀ ni.
Nǹkan ẹ jẹ́ ká sọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ ọ̀tọ̀ là ń sọ lénìí.
Èmi gan fẹ́ dá sétò ní tẹ́lẹ̀ bọ̀ nígbà tí máa pẹ́ ń gbọ́ voice olójẹ́ ń pè é.
Ok.
Èmi náà fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ experience.
Ẹ dá ẹ dá sọ̀rọ̀ eléyìí. Ẹ dá sọ̀rọ̀ yìí tá à ń sọ lénìí.
Ẹ̀hẹ́n. Ṣe really tá à ń sọ lẹ́nu yìí nípa pé báwo ni obìnrin ọkùnrin ṣe máa ń béèrè tó bá fẹ́ bá ìyàwó ẹ̀ ṣeré, àbíbà àbíbà kọ́ mà? Ẹ̀hẹ́n. Gbogbo ọkùnrin kan ló máa ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ àbí tó máa ń bá ìyàwó ẹ̀ ṣeré o.
Ẹ sọ tiyín.
But èmi kò fẹ́ èmi kò fẹ́ káwọn èèyàn
Títí yín ni kẹ́ sọ. Títí yín ni kẹ́ sọ. Báwo lọkọ yín ṣe máa tẹ́ sọ tiyín?
Ẹ gbogbo ẹ̀ náà kọ ọ̀rọ̀ ẹlòmíì máa sọ jáde ṣàkàlà, irú tọ̀dọ̀ mi ó máa sọ jáde ni, kò ní gbọ́kọ́ mú ọwọ́ eré wá. Ẹ understand? Ṣẹ́rí nísìn, béèyàn bá wà téèyàn fẹ́ báyàwó ẹ̀ sùn, ó lè jẹ́ pé bóyá ó sùn aṣọ kala rẹ̀.
Ẹ tiyín ni kẹ́ sọ, ẹ sọ tiyín. Ẹ má ṣe example àwọn èèyàn. Ọkọ mi bó ṣe máa ń ṣe fẹ́mi leléyìí o, nǹkan tó máa ń sọ fẹ́mi rèé.
Ok, bóun ṣe máa ń ṣe ni pé òun ò ní sọ fún yín pé à bóyá èèyàn ń báyàn ṣeré, pé èèyàn gbọ́yàn sẹ́nu, èèyàn forí ọyàn ṣeré, èèyàn súfèé síyàn létí, èèyàn finger ṣe understand? Kò ní sọ sí ẹni pé ṣé o máa dóko ni ìbéèrè ni, ṣé ó polite bẹ́ẹ̀?
Ní ẹ kò bad. Ṣó máa dóko ni ó béèrè ní ẹ mo fẹ́ dóko, ìbéèrè ni.
Ok, mo fẹ́ dóko àbí? So levels tó máa wá gbé wá kò wá ní tètè, kò ní gbá àwọn levels tó yẹ kó gbé wá fún èmi gangan tó máa wá jẹ́ kéèyàn tẹ̀ wá charge pé à ẹni yìí o àtijọ́ wà lórí eré o.
Ẹ bí
Ṣe wá rí time tẹ́yìn bá wálẹ̀ charge yẹn, ó lè jẹ́ time yẹn ló máa fẹ́ try láti sáré gùn yín. Tó bá wá ti gùn yín, á wá drop. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ padà, torí àwọn size kan wà tèmi mọ̀ nípa ọkùnrin tíyàn bá fẹ́ bọ́kùnrin sùn. Ṣe mọ̀ pé ọkùnrin fẹ́ bóbìnrin sùn yàtọ̀ sí pé obìnrin fẹ́ bọ́kùnrin sùn? So tèmi bá fẹ́ bá ọkùnrin sùn, èmi láwọn size mẹ́ta kan lọ́wọ́ tó lè jẹ́ pé ọlá pé mi ní man friend kò jẹ́ kí n mọ̀ bóyá ó rí àbí kò rí. Alákọ̀ọ́kọ́, máa láì kí n jòkó lọ́kùnrin. Ẹlẹ́ẹ̀kejì, mo máa láì kí n fọwọ́ mú ògiri àbí bẹ́ẹ̀dì àbí lẹ́kùn. Ẹlẹ́ẹ̀kẹta, mo máa láì kí n gbé ọwọ́ mi méjèèjì sí orí ẹsẹ̀, òkè ẹsẹ̀ mi báyìí. So àwọn style tèmi like jù.
Kò dẹ̀ kí ń ṣe fún yín.
Ju pé kò dẹ̀ kí ń ṣe fún mi. But tèmi bá sọ pé mo fẹ́ ṣe, ó máa ń dìjà. Ó máa ń di pé kọkùnrin máa sọ pé èyí ṣaṣẹ́wó, wọ́n ti ń kọ́ yín ní kọ̀kúkọ̀.
Báwo irú ìjà wo?
Ṣé Yorùbá mi yé yín? So kí ọkùnrin máa wá ṣe mọ̀ pé ìyẹn náà ó ti máa mú rẹ̀wẹ̀sì fóbìnrin náà.
Ṣé time tẹ́ bá fẹ́ ṣe style yẹn ló máa ń sọ bẹ́ẹ̀ fún yín? Ó dà yín pé, sorry, ó dà yín pé generally Nigerian men, ẹ má bínú, mo fẹ́ sọ kínní, ó dà yín pé ní manners. Ó dẹ̀ dàbẹ́ ni pé when it comes to ọ̀rọ̀ kádóra wa, ó dàbẹ́ ni wípé ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ káwọn obìnrin kọ́kàn, ẹ̀yin gangan lẹ̀ jẹ́ káwọn obìnrin gbádùn okó dídó, ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ kó máa sú àwọn obìnrin. Mo fẹ́ believe pé even èyí tó lálè nínú yín, tẹ́ bá keep àlè yẹn, after some time àlè yẹn máa get tired of dídó yín, wọ́n á fẹ́ lọ, wọ́n á fẹ́ tún máa dó ẹlòmíì pamọ́ tẹ́ ẹ̀ ní mọ̀. Ó dà pé generally Nigerian men, I think when it comes to ọ̀rọ̀ pé à ń dóra wa, ó dà pé zero nìyí, honestly. Not all of them though, but ó dà pé majority, especially tó níyàwó nínú yín, ó dà pé zero nìyí. Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ táwọn èèyàn ń sọ yìí, ó dà pé zero nìyí. Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ good, honestly. Tẹ́ bá ti fẹ́ dóbò báyẹn, kàn máa fi ẹsẹ̀. Hmm? Ẹ kàn máa fi. What happened? Come. What happened?
You know that blue shoe that you got me? Should I get it for Juliet? For my birthday.
Ah, it's too expensive.
No, it's 257.
It's too much.
They cut it half price. What do you think?
Does she like it?
Yeah, let me find out.
So ẹ jẹ́ kí n lọ dá ọmọ mi lóhùn, ó ti need attention mi, ó fẹ́ bá mi sọ̀rọ̀. Mo rí pé mo ṣe ń lọ pàtó rí pé mo ṣe ń ṣe show. Ó dà yín pé máa continue show yìí bíi lọ́la, because ẹ̀yin ọkùnrin, ẹ má pè mí lẹ́yìn sọ fún mi pé àti Yínká, mo dẹ̀ fẹ́ pè yín kíní kan, ó yẹ kójú tì yín. I have to go. I need to go and attend to my boy. I need to go. I need to go and attend to him. So bí mo ṣe ń sọ lọ, ó dà yín pé generally ẹ̀yin Nigerian men, ẹ gbádùn when it comes to ọ̀rọ̀ okó dídó. Ẹ gbádùn. Ẹ gbádùn when it comes to ọ̀rọ̀ okó dídó. Ẹ gbádùn. Honestly, ẹ gbádùn. Kò sí nǹkan kan lábẹ́ yín. Hello? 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 Hello, mo ń gbádùn yín.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Yeah.
Ṣé mo fẹ́ dá sí ètò tí ẹ ń sọ lọ́wọ́?
Mo ń gbọ́ yín.
Tí ẹ gangan ló jẹ́.
Mo ń gbọ́ yín.
I'm actually yes, ti dé mo rí pé àwọn ọkùnrin kan tí they have not even talked about it. But in terms of ọkùnrin, I can say that we are different. But like me nsìn, gẹ́gẹ́ bí mo ṣe wà, mo fẹ́ lè sọ pé ìyàwó mi ò gbọ́dọ̀ sọ pé òun ò gbádùn mi. Because bí mo ṣe wà, even gan ká tó fẹ́ ra àwọn lè jẹ́ pé yes, jẹ́ pé bí mo tún sì ṣe wà yìí, mo ní àlè yẹn kí n tó tún fẹ́ ìyàwó mi. Tí bá tiẹ̀ sọ pé mo ní àlè yẹn lọ́wọ́ ń sìn, àlè yẹn sìn lẹ́mi ṣe tí bá máa gé kéré jù, máa sọ pé 15 years ó dẹ̀ ṣì wà lọ́wọ́ mi. Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ mi, mo ń gbọ́ yín.
15 years mo fẹ́ tí n bá tún sọ láti ibi tí mo ti mú àlè yẹn, ìgbà yẹn dẹ̀kẹ́ mo fẹ́ lè sọ pé that time mo ẹ̀ṣẹ̀ parí youth service. And then àlè yẹn nígbà náà, mo fẹ́ lè sọ pé yes, according to what she told me, ọkọ ẹ̀ travel out, ọkọ ẹ̀ gan òmò kódó òmò bodó. But ìbá sọ pé èmi ni mo nígbà tí mo máa ní ìtẹ ọ ń breastfeed lọ́wọ́, ọmọ yẹn ò tí ì lè ju let me say 5 months. Ó dẹ̀ sì wà lọ́wọ́ mi up to date.
Kí wá ní kí la ẹjọ́, ẹ má bínú sà, kí làwọn nǹkan tẹ máa ń sọ síyàwó yín létí tẹ bá ń do lọ́wọ́, àbí sálè yín létí tẹ bá ń do lọ́wọ́?
Mo máa ń sọ, mo máa kì wọ́n. Afa, báwo ni? Ṣé ò ń gbádùn ẹ̀? Ṣé ó débẹ̀? Ṣé kí n ka báyìí? Ṣé kí n ka báyìí? Ibùn kan ká má tí ì dora wa gan, ká máa rìn inú ilé gan, mo máa ń gbáyàwó mi ń dì.
That's good.
Ibùn kan àlè mi ká rìn lójú títì, mo máa ń gbá ń dì. Mo máa tẹ̀ lọ́yàn because èmi ni mo ní.
Ẹ máa tẹ̀ lọ́yàn ní títì.
Sọ fún mi pé òun ní èèyàn kan ní àráǹdì yẹn.
Ẹ máa tẹ̀ lọ́yàn ní títì.
Mi ò dẹ̀ máa tẹ̀ ẹ́ lọ́yàn because èmi ni mo ní nǹkan mi.
Ẹ máa tẹ̀ lọ́yàn ní títì.
Bẹ́ẹ̀ ni, eléyìí ò kì í ṣe pé kìíní, a máa tún kíìsì lójú títì, everybody máa ń wò wá.
Ẹ máa tẹ obìnrin lọ́yàn lójú títì.
Ah. Aunty Yinka, we are different. Ẹni tí mo tún sọ yìí, tí mò ń sọ pé àlè mi yìí, ó tún jù mí lọ. Mi ò kò ń ṣe pé owó ẹ̀ ni mo sọ pé mo need, kò ṣe anything. In fact, ó tún gbé mi lọ airport hotel, àdúrà wa nínú swimming pool, ibi tá a fi ń ṣeré.
Ah ah.
So everybody has his or her own side. Àwọn ọkùnrin míì wà tí wọ́n pé yes, wọn kàn mérè ṣe, but coming to
Ó dà pé generally ọkùnrin Naija ò mèrè ṣe.
I don't talk about any ọkùnrin. If I want to talk about myself, mo rò pé never a dull. Mi ò rí obìnrin rí tí wọ́n pé yes, mo sọ pé tó lè sọ pé ah, òun fi mí lẹ̀ láì jẹ́ pé ni mo sọ pé ah, wá mi ò ṣe mọ́.
Ẹ ṣe mọ́.
Up to date, máa sọ pé lẹ́yìn ìyàwó mi, Àwọn ex tó yìí wà lọ́wọ́ mi, wọ́n á sì máa
Ẹ wá máa tẹ obìnrin lọ́yàn ní títì.
Mo tiẹ̀ fẹ́ rí ẹ.
Ẹ máa tẹ obìnrin lọ́yàn ní títì láì ṣe garage boy.
Ah, see, it depends on where you have taken your bẹ́ ṣe múra yín. So everybody has his or her own bó ṣe ń treat nǹkan ẹ̀.
Ok o, mo ti gbọ́ sà, ẹ ṣé gan.
So everybody has different things. Mo bá tún sì sọ pé lẹ́ni èmi àti ex mi tún ṣì ń sọ that same 15 years ago or 16 years ago àti ń sọ̀rọ̀ lẹ́yìn.
Ok sir, ẹ ṣeun o, ẹ ṣé gan. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ó kù few days kó tó tán. Ó yẹ kó ti tán gan because just one week ló fẹ́ fi ṣe nítorí birthday mi, but torí pé mi ì tí fún wọn ní go ahead pé kí wọ́n jẹ́ kó tán, ilẹ̀ yẹn sì ń ta wàràwàrà. Ẹ má gbàgbé, mo sì máa padà wá wọ̀, kò ń ṣe lénìí mọ́. Hello, kálẹ̀ nìyí. Mo sì máa padà wá pọ̀, kò ń ṣe lénìí mọ́. Ó dà pé generally àwọn Nigerian men, kò ṣe gbogbo wọn o, kò ṣe gbogbo wọn o. Ó yẹ kẹ́ mọ̀ pé irú ẹni tèmi yìí máa bá jáde kò lè ṣe mánàmáná, kò lè ṣe mánàmáná. Á jẹ́ ẹni tó lè handle obìnrin dáadáa. Torí ẹ̀ ni mo ṣe lè sọ pé kò ń ṣe gbogbo wọn. Make una come see wetin Nigerian and other black men dey do. Hello, yeah?
Hello.
Yeah?
Ẹ kú ètò mà.
Eh?
Ẹ kú ètò mà.
Yeah.
Ṣe kò sí gbogbo ọkùnrin Nàìjíríà ní ògùn.
Wọn ò good o, wọn ò rọ́rọ̀ sọ náà, ṣán rọ́rọ̀ sọ ni? Kí lẹ rí sọ?
Títí ọkùnrin Nàìjíríà.
Kí lẹ rí sọ?
Èmi tí mo bá sọ̀rọ̀ yìí. Ìyàwó mi kò gbọ́ lọ ní bí mo ṣe ń lóhùn kó tún lóhùn fẹ́ lọ dókòǹtà. Even tó fi mọ́ àwọn ex mi, mi ò pè wọ́n lórúkọ wọn rí, oríkì mo fi máa ń pè wọ́n.
Ẹ bá ń dó wọn, kí lẹ máa ń sọ sí wọn létí?
Tí n bá fẹ́, even àṣà bí mo ṣe ń bá sọ̀rọ̀ yìí, ìkan sì bá mi sọ̀rọ̀ ní àná lónìí, ló sọ fún mi pé ah, látìgbà tí mi àti òun ṣe ríra up to now, òun àtọkọ òun sí ní kankan pọ̀ níwàá ní òkè ń délé wọn. Ẹ̀kan tí ń bá rí láàárín 4 days, ó máa máa sọ fún mi pé ah, tí mi bá tẹ̀sí lé ní tí mo ṣe lórí máa ń imagine nǹkan tí tó bá fẹ́ lọ sọ́mọ kò.
It is well, a ti gbọ́ yín.
Ó depend lórí bó ká mi tí bá ṣe take ara.
Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Let me go and attend to my boy. Mo ti ń wà restless. I will need to go and talk to him. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Màá padà wá lọ́la wá ṣe part two of this show where I will give obìnrin láyè láti sọ̀rọ̀ dáadáa. Ẹ má gbàgbé lẹ́dọ́dán bis, ó sì ń ta wàràwàrà. Gbogbo ẹ̀yin tí oko yín bá dẹ̀ ti lè lédè yín, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti pe iléeṣẹ́ Yemkem International kẹ́ ra Titanic K2 lọ́wọ́ wọn. Ẹ pè wọ́n sórí 08066666359, 08066666359. Fún ilẹ̀ Danabit, ẹ láǹfààní láti san ní ẹ̀mẹ́ta. So ẹ pè mí, wọ́n sì ń ṣe promo yẹn. Ilẹ̀ wọn ní K2 is still 2.3. Ilẹ̀ wọn ní Ẹ̀pẹ́ ní Mòwe, 1 million, and ilẹ̀ wọn ní Ìbàdàn, 600. Ilẹ̀ Ìbàdàn, buy one get one free ni, I think. No, buy two get one free. Buy two get one free. Yeah, buy two or buy three get one free or buy one get half free. So tẹ bá pè mí, màá lè ṣàlàyé fún yín dáadáa. Ẹ jẹ́ kí n máa lọ, mo sì lè padà wá later. Ó dàárọ̀.